Má jà, ẹjọ́, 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 ẹ má jà. Da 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 da. Ẹjọ́, ẹ má jà, ẹjọ́, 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 ẹ má jà. Kí ló ṣe? Kí ló dé? Ẹ́ kí ló ṣe? Dẹ́mi, wojú mi, èmi ni. Mọ́mí, kí ló ṣe? Ẹ́ èmi ni. Mọ́mí, à. Èmi ni, Dẹ́mi. Àlá, ẹgbà mi, Dẹ́mi. Irú àlá wo ló lè tó yẹ kó dá mi mọ́ mọ́ Dẹ́mi? Pẹ̀lú ọkọ mi. Dẹ́mi.
Ó ga o, èyí ga o. Èkú wẹ́rẹ́ tí ń jẹ̀lẹ̀, bó ṣe ń jẹ̀lẹ̀ níbi ń pọ̀ sí i. Èyí ga o, àánú ṣe mí o. Kíbi má ṣe yà lọ́nà wa o, ta lè kú ẹ̀ dáná tó fọ̀rọ̀ yé kó yé mi o, àánú ṣe mí o. Àánú ṣe mí o. Ẹni ìjà ò bá dé bá nígbèrà ẹ lọ́kùnrin ọ. Ẹni Ṣàngó bá tọ́jú ẹ wọlé ọ. Kò ní bá wọn bọ́ bá kò so. Ọlọ́run má jẹ́ kí níṣòro ta ju ẹ̀mí mi lọ, àánú ṣe mí o. Kí ló wá fà á di ọ̀rọ̀ wọn yóò? Talẹ̀kùn ẹ̀ dáná tí ń tàfà sí mọ́lẹ̀ o, àánú ṣe mí o. Èkú wẹ́rẹ́ tí ń jẹ̀lẹ̀, tí ń jẹ̀lẹ̀, níbi ń pọ̀ sí níbi ń pọ̀ sí i. Èyí ga o, àánú ṣe mí o. Àánú ṣe mí o. Ibi má ṣe yà lọ́nà wa. Àmì ọ̀. Talẹ̀kùn ẹ̀ dáná tó fọ̀rọ̀ yé kò yé mi o. Àánú ṣe mí o. Ẹni lọ sójú ogun tó bọ̀ lápèlà kíkanjú. Ayé ò ní ṣe wá tìrantìran, àmì ní ẹ̀ṣẹ̀. Ayé ò ní takò sálàwà o. Torí epo ní bójú omi já, ìṣòro ní múni sẹ́yìn Ọlọ́run. Láyé tí mo wá ọ, kí n má bá wọn sọ̀rọ̀ òdì sọ Ọlọ́run, kí n má jẹ́ gbígbẹ́ mo wá ayé mi o. Àmì ọ̀. Èkú wẹ́rẹ́ tí ń jẹ̀lẹ̀, bó ṣe jẹ̀lẹ̀ níbi ń pọ̀ sí. Lójoojúmọ́ níbi ń pọ̀ sí. Èyí ga o, àánú ṣe mí o. Ibi má ṣe yà lọ́nà wa o. Ta lè kú ẹ̀ dáná kó wá wí, kó wá wí. Kò yé mi o, kò yé mi ṣe mí o. Ibi ò ní dé bá gbogbo wa. Àmì o, kò ní mọ̀ ọ̀nà wa. Ẹlẹ́dàá mi má jẹ́ ìjìyà o, tìrantìran ẹ̀yin màmá ga o. Kàyéfì ńlá. Ó gbomi lójú ẹni kọ́lọ́fín ni.
Ẹ̀hẹ́n, Folúkẹ́, kí ló dé tẹ̀ ṣírò gbogbo ọjà yìí lánàá kó tó lọ sí warehouse?
Calculation yìí là ń ṣe lọ́wọ́ tèmi fi lọ́lé lánàá. Mo dẹ̀ lérò pé Aláyọ̀ ti máa ṣàlàyé fún yín. Ẹ má bínú mọ́.
Kí ló dé? Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe?
Omi.
Ẹ owó wo? Pẹ̀lẹ́, wọ́n dún ẹ̀gbọ́n báyìí. Ìgbà wo? Ìgbà wo lè ṣẹlẹ̀? Ẹ pẹ̀lẹ́, ok, ṣé kí wọ́n mi?
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Aláyọ̀, ẹ bá mi mójútó ọjà mi o, ẹ bá mi mójútó o. Ẹ fóònù mi ring.
Hello, mo dúpẹ́.
Hello, mọ́mì. Hello. Hello, mọ́mì. Ma, ẹ wo, ibo lẹ wà? Ẹ máa bọ̀ lé, ẹ máa bọ̀ lé.
Ẹ ṣé kò sí?
Àwọn ọmọ yín ni.
Tèmilolúwa, kí ló ṣe Tèmilolúwa?
Ẹ máa bọ̀ wọ́, ẹ ó ṣubú lọ́wọ́ ń dùn òun.
Ẹ apá yẹn tún ti bẹ̀rẹ̀. Ah, hìí, mo mà rógo. Ẹ ókè jọ, torí Ọlọ́run, mò ń bọ̀ ń sìn sìn sìn. Mo ti dé tán, màá bẹ́ẹ̀ ń sìn o.
Bẹ́ẹ̀ ni mà, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ok ma.
Jọ ọkọ mi, torí Ọlọ́run, mò ń bọ̀. Ha!
Ṣé kò sí màá kó?
Kò sí wàhálà. Ẹ̀yin tó bá dìrọ̀lẹ́, wá bá mi lé. Kẹ wá ṣàlàyé ọjà tẹ́ ta fún mi, ṣó ti gbọ́?
Ṣé kò sí mọ́?
Kò sí, kò sí, kò sí, bá ń gbé báàgì mi.
Ah, mọ́mì.
Kí ló ṣẹlẹ̀? Tèmilolúwa, kí ló ṣẹlẹ̀?
Ẹ wo, mo fẹ́ jáde ni mo kọ̀ dẹ̀ bá ńlẹ̀ tó sunkún tó lọ́wọ́ ń dùn òun.
Ah, ayé mi ò ho. Pẹ̀lẹ́ ọkọ mi, mo dúpẹ́. Ó yá, hospital.
Hospital, okay, ẹ rọra gbọ́wọ́ yẹn wọlé. Báwo wà lára ẹ̀?
Ah, ó ń better. Dókítà ti fún lábẹ́rẹ́, ó ń sùn lọ́wọ́.
So bóyá tó bá dẹ̀ jí, á feel better díẹ̀.
Màá dúpẹ́ fọlọ́run.
Lágbára Ọlọ́run.
Báwo nílé?
Èyí náà ni mo ń dúró de, ṣé kí n máa lọ́lé?
Àìlá, bá mi gbé mo dúpẹ́ lọ sílé. So torí àárọ̀ ọ̀la, ó lè lọ prepare fábúrò ẹ̀ oúnjẹ tó máa jẹ. Then tó bá ti ń bọ̀ láti ilé, bá mi yà sí ṣọ́ọ̀bù, kó bá mi kó provision wá fábúrò ẹ̀. Then má gbàgbé lọ sí bank kó gbowó fún mi.
Okay. Ṣé máa text iye tí máa dà sí mi lọ́la?
Kò need, gba 200,000.
Okay.
Ẹ mà, ṣé tí n bá ti drop àwọn sílé kí n máa bọ̀? Because kò lè jẹ́ ẹ̀yin nìkan lè máa wà níbí, kémi lè support yín.
No, má worry, kó lè tètè bá mi gbé wá láàárọ̀ ọ̀la.
Okay.
Ẹ pẹ̀lẹ́, ṣe gbọ́.
Ó ṣe díẹ̀.
Ẹ pẹ̀lẹ́.
Ó dàbọ̀.
Okay.
Àwọn tó fẹ́ gbowó lọ́wọ́ wọn, mi ì tí ì ráyè láti lọ gbà. Ẹ wo, ẹ jẹ́ sọ fún mi, ẹ jẹ́ kí ẹ tẹ́tí ilẹ̀ kẹ́ gbọ́ mi dáadáa. Tí wọ́n máa fi débi báyìí ní 12 lọ́la, tí ẹ bá ti lọ gba owó tẹ ló wà ń ta, kẹ́ kó lé mi lọ́wọ́ báyìí, ẹ̀rí nǹkan tí màá ṣe fún yín, máa fi ọlọ́pàá mú yín ni. Ẹ̀yin ò lè, ẹ tí ń jalè. Ẹ máa bẹ̀rẹ̀ yín o, ẹ bẹ̀rẹ̀ yín dáadáa, ṣe ti gbọ́. Ẹ kó ṣì kúrò lọ́nà fún mi, ẹ jẹ́ kí n kọjá. Ó lè. Ó dàbí mi ìgbọ́ rí. Kí la ṣe tó ń pè wá lólè? Tí yẹ̀ lèmi rò mọ́ lára tó bá ń ṣe ni màá wọlé, máa kó gbowó kó máa kó lọ. Ṣùgbọ́n òun ló ní gbà yẹ kó jẹ o, ó wá ń pè mí lólè eléyìí.
A ti carry out series of tests. A really lè sọ pé nǹkan pàtó báyìí ló ń ṣe. Then kàkà kí condition ẹ kó improve, ó tún deteriorate ni. As it is now, màá fún yín ní advice kékeré medically. A ní láti amputate apá ọmọ yìí.
Ẹ dókítà, kí lẹ wí? Ẹ má gé ọmọ mi lápá.
Apá ẹ̀ yìí, day in day out, ó ń jẹrà sí ni. Bó dẹ̀ ṣe ń jẹrà yẹn, kàkà kí a gé láti bí báyìí, tó bá jẹrà débi shoulder yìí, a máa ní láti gé wọ other parts of the body ni.
Dókítà, ẹ wò mí, ẹ wò mí, owó wà, iyekíye tẹ́ bá fẹ́ máa wá jáde fún yín. Ẹ má gé lápá, ẹ bá mi tọ́jú ẹ, ẹ ṣàánú mi.
Ẹ jọ̀ọ́, tó lọ lọ, tẹ́ bá ti mọ̀ pé iṣẹ́ yìí ó ti pọ̀jù fún yín, ẹ sọ fún wa so that a lè gbé lọ sí hospital mi, because gbogbo tẹ̀ ń sọ yóò yé mi kí apá ibi ti bá wò.
Tí a bá ju abẹ̀bẹ̀ sókè nígbà ìgbà, ibi pẹlẹbẹ báyìí ló máa mú lélẹ̀. Tí ẹ bá gbé lọ sí other hospitals, the same thing yìí náà ló máa sọ fún yín. Ṣé ti rí ọmọ yìí go through a lot of pains, so ó máa wà in the best of our own interest láti gé ọwọ́ yẹn.
Dókítà, mi lè gbà kẹ́gẹ́ kàràtẹ́ bá bá fi gé mọ́ mi lápá, máa máa gbé nǹkan mi lọ lé ni.
I'm really sorry for this. Mo mọ̀ pé kò easy. Tí ẹ bá ti decide, ẹ jẹ́ kí n mọ̀. I will be in my office.
Dókítà, dókítà, orí mi ò èmi.
Mummy, kí lè máa wá ṣe báyìí?
Mi lè gbà kán gẹ́bùrú ẹ lápá, ẹlẹ́dàá mi kọ, orí mi ò ní jẹ́. Ẹ ti pọ́ kékeré mi lẹ́yìn. Mi ní gbàkan kí apẹ̀ kẹrẹ bẹ́ẹ̀ máa gbé ẹ lọ lé iléyà.
Ìyá Tèmilolúwa.
Dírẹ́bà rẹ̀ ló wá bá mi. Ó ní òun solution sí ọ̀rọ̀ tí ń bẹ lọ́dọ̀ wa ìta yẹn tá ti rí yẹn lórí. Èyí wọn tèmi ló gbọ́. Ó lóun mọ ibìkan tó lè mú àlọ́ tọmọ ẹ ó sì gbádùn. Mo ní àà lẹ́nu ẹ̀ ó ní ẹ̀ lẹ́nu ẹ̀ ó ní ẹ̀ ó mú àdébẹ̀. Iye wọn wá gbọ́ tí mo fi ń tó ọ yẹ kí n jẹ́wọ́ náà gbọ́. Torí ọ̀rọ̀ tí ń bá mi sọ kì í sọ̀rọ̀ pé ká mú sí ànìká ju jí ànìkan, ọ̀rọ̀ ọpọlọ wà nù ẹ̀. Ẹni mo ní kí wọn náà gbọ́ mo ti máa sọ fún ọ.
Bàbá, ẹ̀yin lẹni mí, ẹ̀yin lẹni làwọn ọmọ yín. Ẹ̀yin àgbà náà lẹ máa ń pòwe pé onílẹ̀ ló nígbà, olóko ló lẹ́mi. Ẹ̀yin lẹni gbogbo wa, ibi tẹ́ bá ti darí wa sí náà ni, tẹ́ bá ti tó yá, ó ti yá náà ni, kára ọmọ mi ṣáà ti yá.
Ọlọ́run jẹ́ ọ̀dà fún ọ, Ọlọ́run wà ní dáa láàmú. Kò sí wàhálà, àmọ́ síbẹ̀síbẹ̀ náà dírẹ́bà ìwọ náà jẹ́ kó gbọ́, kó wáyé pé báyìí báyìí kan ṣe ajá náà sì fún ọ kí wọn náà sọ kó ṣàlàyé fún dáadáa.
Bí mo ṣe ṣàlàyé fún wọn ni mo ṣe sọ fún yín yẹn. Ó kà pé Ìbàdàn ni àbúrò daddy mi yẹn wà. And tá bá dẹ̀ dọ́dọ̀ wọn, ó sure fún mi pé wọ́n máa ṣe ara ẹ̀ máa yá because wọ́n ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ lójú mi tí mo ti rí.
Ìbá dúpẹ́ o, bàbá mi rí tèmi náà ṣe.
Bó wà ní ìgbà wo ni wọ́n rò pé a lè lọ kí gbogbo ọmọ tó mọ ká mọ̀ mọ́ falẹ̀ mọ́, torí bàbá àbúrò bàbá rẹ̀ ní sọ lórí travel ọjọ́ bá àwọn oníṣègùn tí wọ́n lọ káàkiri lo etí omi létí adùn kankan ni.
Ẹ bá ló ti yá, ó ti yá mi náà ni.
Ẹ̀yin lẹ́ ní èmi náà, anytime tí a bá ti wò kó ti yá, mo ready.
Kọ́lọ́hún máa jẹ́ àrínira láyé wa o, kọ́lọ́hún máa jẹ́ àjìyà o láyé wa o, àmì ni
Ó ṣe wá bù rẹ̀kẹ́ tó tó wáyé.
Ó ga o,
Ọ̀dà.
Kò yé mi o.
Lágbára lágbára.
Ìbálùkóso ayé o, ìbálù bẹ̀m̀bẹ̀ ọ̀run, òréré ojú tí wìlì tí wìlì, òréré ojú tí wìlì tí wìlì. Nígbà tójú ń sunkún àìrí, òréré ìwọ ló ṣẹ́fà fún ojú, ẹni tójú bá mọ́lẹ̀ kedere. Èmi Fáyọyìn náà ni ọmọ ewé ìkẹ́, mo tún ti dé o, àwòfín jìkàró. Ẹ dákun, talẹ́ ló bímọdé yìí?
Èmi ni mo bí.
Ìyá rẹ̀ ni.
Òun ló bí.
Ó sì dá yín lójú. Ọ̀dà ń bọ̀. Bẹ́jà ńlá bá sọ àrílẹ̀ omi, bí kọ̀ǹkọ̀ bá sọ àrálẹ̀ odò, funfun báláwú nílé awo, àlà funfun gbòò kan lẹ́lẹ́yìí àwọn yèyé mi. Ojú mi ò gbọ́dọ̀ tàn mí jẹ. Ẹ̀yin ẹ sì lóbìnrin yìí ló bímọdé yìí.
Bẹ́ẹ̀ni.
Ìyá rẹ̀ ní tó bí.
Bẹ́ẹ̀ni, ó ní.
Bọ́ bá rí bẹ́ẹ̀, ẹ rí olè tọ́bẹ́kìjà wọlé onílé tọ́lẹ́nìkan ò rí wọn, tí wọ́n ń wọ̀ tún tí ń wò sí ẹ̀yìn gíjà rẹ̀ tún kẹ̀ẹ̀kan, ìrìn àjò yín ó tún kù ẹ̀kan lọ́dọ̀ mi níyà yìí.
Ẹ mọ̀ wulẹ̀ jà mọ́ tó wá. Ẹ bọ́ bá ti rí ni ẹ wí, alákànyìn bọmọ lẹ́rù kọ́ mọ́ lè rọ. Ẹ sọ tó bá ń bẹ́ẹ̀ mẹ́ fún àkámọ́. Ẹ mọ̀jà àwọn ọmọ tó lọ ká máa padà mọ́.
Ṣẹ́gun òótọ́ ọ̀rọ̀, ànírín ẹsẹ̀ yín ó tún kù ẹ̀kan lọ́dọ̀ tèmi. Ẹ mọ̀ gbérelé, ẹ mọ̀ gbémọdé ìrẹ́lé.
Ó máa ṣe nǹkan. Ọ̀rẹ́ mi, já lọ, já lọ.
Ẹ sọ lé. Ẹ ṣe o. Ẹ ṣe bàbá. Ẹ ṣe àdúgbò o.
Kí ló ṣẹlẹ̀? Ibo lẹ kọjá mi sí? Gbogbo ọjà dà.
Mummy, ṣe bẹ́ẹ̀ náà lè rán yàn wá gbà.
Ẹ èmi òkú mi àbáyé mi. Ẹ mo dúpẹ́ tèmi kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Ah, mo dúpẹ́, mo dúpẹ́. Ó kà mí lómi ojú bí tó wà yẹn lọ ní. Yàrá má dá àwọn ọkọ mi, àwọn ọmọdé ló parọ́ mọ́ ẹ. Ó yẹ máa sọ lójú ẹ.
Ẹ̀yin ni wọ́n ń gbowó.
Owó ò ní gbà.
Ẹ mọ́mí, ẹ no, ẹ jóná. Ẹ mọ́mí rán mi wá kí a gbọ́ ẹ kọ́kọ́ ni mo wá gbowó bíbá yìí.
Wo wo wo, mo dúpẹ́, ní sùúrù, ní sùúrù, má dojú ọ̀rọ̀ irú mọ́ mi lójú, jẹ́ kó kà ó yá, mo gbọ́.
Mọ́mí, ẹ̀kọ́ kọ́kọ́ náà wá gbowó ń bí o. Gbogbo ló wà lákọọ́lẹ̀ mi. Last month on the 15, wọ́n gba 500,000. Wọ́n gba provision. Wọ́n gba provision 50,000. Ẹ̀ ọ̀sẹ̀ tó tẹ̀lé, wọ́n gba 375. Wọ́n tún gba provision. First of this month, wọ́n tún wá gba 150,000. Wọ́n gba provision 70,000.
Ah, gbèsè dé. Gbọ́.
Rárá máa o, gbogbo ìgbà táǹtí bá wá síbí báyìí, wọ́n máa ń sọ fún wa pé wà lọ́sítù pẹ̀lú àbúrò wọn, pé ilẹ̀ máa ràn wọ́n wá síbí báyìí, máa ń fún wọn.
Gbẹnu sọ̀rọ̀ jọ, gbẹnu sọ̀rọ̀, mọ́mí, mọ́mí.
Mo dúpẹ́, mo dúpẹ́, mélòó ni mo rán ẹ wá sí ṣọ́ọ̀bù kó wá gbowó fún mi?
Ẹ ṣe ìran mi wá ní.
Mo dúpẹ́ torí Ọlọ́run.
Mọ́mí, nǹkan tẹ̀ ń ṣe yìí dá, ṣe mọ̀ pé nǹkan tẹ̀ ń ṣe dá, ṣe mọ̀ pé ẹ̀ ń wọ́ mi lójú àwọn ọmọ ọ̀dọ́ yín, ẹ̀ ń jẹ́ káwọn ọmọ ọ̀dọ́ yín kó máa sọ̀rọ̀ sí mi ẹni àwọn, ṣe mọ̀ pé ìlẹ̀ ń fà báyìí, ṣe mọ̀ kò sí wàhálà, ẹ jẹ́ kó máa wọ́ mi, ó yá, ẹ máa wọ́ mi, ẹ máa
sọ̀rọ̀ sí mi. Ẹ wọlé lọ tí, ẹ wọlé lọ, ẹ wọlé lọ, Ẹ wọlé lọ.
ẹ máa sọ̀rọ̀ sí mi. Wọ́n máa wọlé ní tiẹ̀, kò sí wàhálà.
Mo dúpẹ́ torí Ọlọ́run, ò dẹ̀ ṣàánú mi tó mọ̀ pé kò sẹ́nì kankan. Ẹ́
Mọ́mí, ẹ ṣáà ti wọ́ mi lójú wọn, ẹ ti wọ́ mi lójú wọn àbí? Ẹ kò sí ẹbí ò ní dé ṣọ́ọ̀bì mọ́, mi ìwà ṣọ́ọ̀bì mọ́.
Ọ̀rọ̀ èmi àti ẹ́ dilé. Mo dúpẹ́ ti fẹ́ sọ̀rọ̀ ẹ̀dùn òsà mọ́ mi lọ́wọ́ o. Mo dúpẹ́. Dúró ná, kí ni nǹkan tí mo ṣe fún ẹ? Kí ni mo rà ń gbà ẹ gan tó lè sọ fún mi? Ẹ o kàn ń ṣe pálapàla. Àbúrò ẹ ló wà ní dùbúlẹ̀ àìsàn tí ò mọ̀ dín yẹn tí mò ń run owó lé lórí. Ó wá mú gbogbo ọjà ṣọ́ọ̀bù mi, ó ti jẹ wọ́n run tán.
Mọ́mì, ṣé nǹkan lè ní kí n lọ gbowó ṣọ́ọ̀bù ni?
Ah! Ẹ̀ẹ̀mélòó ni mo ní kó lọ gbowó? Dúró, àwọn owó tó lọ ń gbà fún mi ní bank, kí ni mo fi ń ṣe?
Ẹ mo ní ìdí owó ni náà, ṣé mi lè ná owó tí bá ní ìdí owó ni? Àbí torí tí wàá kọ́ lẹ ṣe ń ṣiṣẹ́ ni?
Ah! Mo dúpẹ́. Ọjọ́ tí mo ti bí ẹ gbìrà báyìí ni mo ti mọ̀ wípé ò kì í ṣọmọ alájẹ. Mo ti mọ̀ pé mi ì lè jèrè ẹ̀. Mo dúpẹ́, ó dùn mí nínú.
Mi ìdùn inú, ṣe àwọn pé bẹ́ẹ̀ ṣe máa ń sọ nìyẹn, bẹ́ẹ̀ ṣe máa ń sọ nìyẹn, ẹ máa ní mi ìdùn inú, mi ìdùn inú àbí? Ẹ máa sọ lọ, ẹ máa sọ lọ, kò sí wàhálà, mo ti gbọ́.
Mo dúpẹ́.
Ẹ fi mí lẹ̀ jọ.
Ah! Ayé mi ò, wọ́n ti pààrọ̀ ọmọ ẹ̀mọ́ mi lọ́wọ́ lọ hospital. Ah.
Àfikún ló ń bí alékè.
Ẹ ǹlẹ́.
Ẹ mọ́ra.
Ẹ kú ìjókòó.
Ẹ rọ ajáre.
Ẹ pẹ̀lẹ́.
Àwa ni.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ kú rìn. Arábìnrin, pẹ̀lẹ́. Àwọn tó láyé ní kí ọ, wọ́n sì ní í ṣe ọ́ pẹ̀lẹ́. Wọ́n lábí amọ ní ọ pòpò ọ̀rọ̀ ọmọ. Ẹ rí, ọgbọ́n ń bẹ nínú ọ̀rọ̀, ọ̀rọ̀ sì ń bẹ nínú ọgbọ́n. Kò wá dáa kóbi ọmọ yọ̀pọ̀ sí, kó sì mọ yààyò nínú ọmọ tó bá bí. Ẹni ìṣọdún ọ̀rọ̀ básìkò ọ̀rọ̀ bá tó, àmọ́ sọ.
Ah, bàbá, ẹ dákun, ẹ jèrè. Tó bá ṣe pé ọ̀rọ̀ ń lè fẹ́ sọ tára ọmọ yóò fi ya, ẹ sọ. Ẹ̀yin lẹ lọ́rọ̀, Ọlọ́run ló sì fọwọ́ sí lẹ́nu. Ẹ sọ kọ́mọ yóò gbádùn. Ẹ dákun, ẹ dákun.
Ọ̀rọ̀ kọ́, ṣùgbọ́n básìkò ọ̀rọ̀ bá tó bí mo ti wí àmọ́ sọ. Dákun arábìnrin. Nínú kọ́ ọdẹgun arinlẹ̀ lórí èèpẹ̀ yìí, kára ọmọ yìí ọ yá, àbí kọ́ta rẹ̀ ó kú kọ́ gbọ̀run alákejì lọ, èwo lọ fọwọ́ mú?
Ah, bàbá, kí láǹfààní owó tá a ní tá a lè fi tọ́mọ? Kí láǹfààní ọmọ tá a bí tá a lè fowó tọ́? Bàbá, tó bá jẹ́ wípé torí kọ́mọ mi lè gbáyé, tó bá jẹ́ mímí gangan náà fẹ́, ẹ jẹ́ kí n fi lélẹ̀. Bàbá, ẹ dákun, ẹ bá tọ́jú tèmi lólúwa.
Bàbá, torí ọmọ náà la fi ń ṣiṣẹ́, gbogbo ohun tẹ́ bá ní ó ṣe pátá ní ó ṣe. Ah, Ọlọ́run níjà fojú sunkún ọmọ nulẹ̀ wa mọ́ láíláí.
Wo ọ̀rẹ́ mi, wọ́n sì máa bá wa tọ́jú ẹ̀ ní. Bàbá, ẹ gbọ́dọ̀ tọ́jú ọmọdé kó gbádùn ni o, torí pé ẹ̀yin lójú ìyẹ́ ẹ báyìí ni. Ṣé báwọn méjì náà bí àwọn eléyìí, ọmọ lálùbáríkà ni, ó ṣe kókó kó gbádùn fún yẹ.
Ìwọ arábìnrin yìí, arábìnrin yìí, bẹ́ẹ̀ àwọn kan sì wọ́n bí wọ̀ yìí.
Àfi bí ìgbà tó jẹ́ wípé ìgbà tó ń bẹ ní kékeré n ò ju ẹnu rẹ̀, n ò ju ẹnu. Ṣó sì dá kọ́ fẹsẹ̀ lẹ̀ lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀ kọ́ fẹnu kọ bẹ́nu rẹ̀ yìí bá rẹ̀ bọ̀ lẹ́yìn ẹsẹ̀ wọ́ tiẹ̀ bọ̀ ọ̀nù.
Mami, ṣé kí mi máa lọ? Ṣé tẹ́ bá ta gbogbo dúkìá yìí, kí lẹ́ fi tọ́jú ẹ̀gbọ́n mi?
Ọlọ́run ìjà fojú sunkún wọn. Bàbá ká ní amúta níta bá ní láàta yóò ta tó bá ní náà ni tí ìtọ́jú ọmọ bẹ́ẹ̀.
Bàbá, mo ti gbà, mo ti ṣetán, bàbá, ẹ gbà mí.
Nígbà tó ti gbà ní ìsìn bó ṣe bí àwọn onílẹ̀ ṣe sọ ẹ̀yin wò ó ní tí wọ́n wí rèé, gbogbo ń tẹ́lẹ̀dùn ọba mi òkè tó jogún fún ọ pátápátá gẹ́gẹ́ bí dúkìá, ó lọ rèé ta pátápátá tí ò gbọ́dọ̀ kù kan. Bá ọba ti wá tà tán, owó rẹ̀ ó lọ rèé fi ṣètọrẹ fáwọn ọmọ aláìníyàá tàbáwọn ń bára lọkùnrin àkóbìnrin.
Bàbá, ní tẹ́ ẹ̀ ń sọ nísìnyí pé gbogbo ohun tó ní pátákọ́ ta pátápátá, ẹ kí ló wá ló tún kù ní sísè lẹ́yìn yẹn?
Ara rẹ̀ ó gbádùn, ṣùgbọ́n tó wá kù o, ó tún kù nìbọn ró. Ṣé ẹ rí nínú gbogbo owó ìbọn bá ti pọ̀ tó, ẹ̀yin ẹ lọ rèé ra iyọ̀ ìdì kan àti ṣúgà ìdì kan ìnìkẹ́ ẹ mọ́ mú bọ̀ wáyà yín, nǹkan ètùtù nu.
Iyọ̀ ìdì kan, ṣúgà ìdì kan, lẹ́yìn ìgbà tó bá ta gbogbo dúkìá ẹ̀ tán. Ìyá tèmi sábó yá wà lọ ta gbogbo tó ní pátá pátá bá a ṣe wà lẹ́sẹ̀kẹsẹ̀, mọ́ kọ́ báyìí mi sí má lọ mọ́ kó lọ bá wọn ni. Ẹ ṣe ń darí bàbá. Ẹ ti àdúgbò o, àwọn ẹ̀yìn bá o, ṣúgà ìdì kan, iyọ̀ ìdì kan, ó ti tán.
Ọ̀nà àbáyọ
Ó ti tán.
Tẹ̀lé bíbí ń pọ̀ sí i, èyí ga ó, àánú ṣe mí o. Kíbi má ṣe yà lọ́nà wa o, ta lè kú ẹ̀dá náà tó fọ̀rọ̀ yé kó yé mi o, àánú ṣe mí o.
Àmọ́ jẹ́ kí n sọ kinní kan fún yín. Bí n bá sọ fún yín pé kẹ́ ẹ lọ rè mẹ́ku wá, kẹ́ ẹ mẹ́ja wá, ẹ wo, mo fẹ́ fi jẹun ni. Èmi ò ní tọ̀ ìwọ mọ̀ mí lánàá kó tó dò ní. Jẹ́jẹ́ báyìí ní mú ni parọ́ ọ̀nà fún ògbé gbogbo ẹja ẹ̀gbá sẹ́rí bíi tẹ́ ẹ̀ tí bọ̀ ẹ̀ padà síbẹ̀.
Ẹ wò bàbá, ibi tá a ti ń bọ̀ yìí ọjọ́ 5 náà fún wa ń bẹ̀ ẹ́. A dẹ̀ wò pé kó tó tọ́jọ́ 5 yẹn kí nǹkan má sì lọ ṣẹlẹ̀ sí ọmọ yìí ni mo ṣe ní kí n tún mú wá sí ibà bóyá ẹ lè rí nǹkan tẹ́ lè ṣe sí fún wa.
Ẹ rí ẹni tó dájọ́ 5 fún yín iná, ó ní nítorí bóyá ó láwọn ètùtù kan tó fẹ́ ṣe kọjọ́ 5 tó pé. Ẹ wò, kò séwu, kò séwu, ẹ máa lọ.
Ẹ wo bàbá, ẹ ṣàánú mi. Ṣé ẹ rọ ọmọ tó wà ní dùbúlẹ̀ àìsàn yìí, ọmọ lójú mi gidi ni. Mi ì fẹ́ kí nǹkan kan ṣe ọmọ yìí mọ́ mi lọ́wọ́, ẹ bá mi tọ́jú ẹ.
Ní arábìnrin, àbúrò ò ní sọmọ rẹ.
Àṣẹ.
Orí oromọdìyẹ tí ó máa wò ni. Ìyá tiẹ̀ tó màṣá rèé, òun mọ̀ mí àrólé ọlọ́fin ìgbò mẹ́kọ̀ọ́. Sórí lọ́nà ọ̀run mi làjànà bára mi ọlọ́sàn yán. Erigi nílé adó àràbà ló tù fẹ́. Ara bí ojúmọ́ ti mọ́ kò ní jẹ́ kí ibi ṣe lọ́ọ̀dẹ̀ rẹ̀. Ibi ò ní ṣe lọ́ọ̀dẹ̀ tiẹ̀ náà kò sì ní ṣe lọ́dọ̀ tèmi. Ẹ máa lọ ẹ̀fọ́ kabalẹ̀. Ẹ bọ́ bá ti wá dẹ̀ lè padà wá rí mi. Ẹ káre o.
Ẹ ṣé bàbá o, ẹ kú gbà gbogbo mi.
Ẹ ṣé o. Ọ̀run mi lọ́ọ́ tó ti ṣe ẹ dèlé láyọ̀.
Èpò ní bójú omi já, ìṣòro ní múni sẹ́yìn Ọlọ́run. Láyé tí mo wá ọ, kí n má bá wọn sọ̀rọ̀ òdì sọ Ọlọ́run, kí n má jẹ́ gbígbẹ́ mo wá.
Ẹ pẹ̀lẹ́, èmi mo ké sí i. A kì í ṣọ̀rẹ́ èrò káyọ̀, bó pẹ́ títí èrò á relé. Ṣẹ̀dẹ̀ wá rí o, ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu, ó ń fọnà fún ní òjẹ́. Ó wù mí kémi àti yín ká jọ ṣe pẹ́pẹ́pẹ́, ṣùgbọ́n ó yé Ọlọ́run. Torí náà mo fẹ́ fún yín lómìnira. Mo fẹ́ kẹ́ ẹ lọ wá nǹkan ṣe, kẹ́ ẹ fi máa gbọ́ bùkátà ara yín. Ẹ ṣe mí o, bólúwa ṣe fẹ́ nìyẹn. Torí náà, Àyìnlá, Folúkẹ́, Aláyọ̀, gbà, mo fẹ́ kẹ́ fi wá nǹkan pàtàkì ṣe, kí n máa gbúròó yín sí dáradára. Ọlọ́run tó lọ́jọ́ òní Kò ní jẹ́ kẹ́ ẹ rí àìsàn tó máa mú yín ta gbogbo nǹkan mi yín. Ẹ máa lọ lálàáfíà. Ah, kí ló dé? Ẹ má sunkún ẹ. Ọ̀rọ̀ mi ti kọjá ẹkún. Ẹ má sunkún rárá. Ọ̀rọ̀ mi ti kọjá ẹkún. Nǹkan tí mo torí ẹ̀ ṣe nǹkan tí mo ṣe fún yín, mo fẹ́ kẹ́ ẹ máa fi àdúrà kẹ́ ẹ máa fi ràn mí lọ́wọ́. Kọ́lọ́run bá mi mú kí ìwòsàn àti àlàáfíà kó dé bá ọmọ mi.
Ṣé
Má sunkún, má sunkún. Mo ti ní ẹ má sunkún. Má sunkún. Okay.
Mo understand everything. Lágbára Ọlọ́run, ara Tèmilolúwa máa yá. Kò lè ní ṣẹ́kù síbi kankan. Ẹ ṣe gan.
Kò ṣe ọkọ mi. Ok, ó dàbọ̀.
Aunty.
Ah! Èmi, mo wá dẹni tó wá ń pín nǹkan mi nù. Mo dẹni tó ń ta gbogbo nǹkan mi nù. Ah! Ọlọ́run, jẹ́ kí ara Tèmilolúwa mi kó yá o. Jẹ́ kí Tèmilolúwa mi kó gbádùn o, kí n má fojú sunkún ọmọ o.
Ojú ọgbẹ́ ń bàbá yánrin-yánrin. Ó rọ̀ mọ̀mọ̀mọ̀ ń bàbá òrùn àtòjò àtòrùn ní fi tu ẹja lára lálẹ́ odò. Tèmilolúwa o, kójú ọgbẹ́ yìí ó mọ́ tù ọ́, kó mọ́ ọ̀rọ̀ ọ́.
Àṣẹ.
Yóò tù, kó mọ̀ ta ọmọ, kó mọ̀ rò ọmọ.
Ẹ ṣeun bàbá. Bàbá, kí ló tún kù báyìí?
Oníre ti pàwí sí, onídòròmọ́ sì ti pàwíṣẹ́. Àdúrà rẹ̀ ti gbà. Bó bá ti sùn ní ìsìn, ìgbà tí ó bá fi jí, ara rẹ̀ ó ti ṣe yékéyéké dáadáa. Ẹlẹ́, ìwọ rọra forí rẹ̀ lélẹ̀ ńbẹ̀ o.
Hello, ọ̀rẹ́ mi.
Jàre, Ìyá Délé. Ó ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan. O kú àdúró tì mí fún gbogbo àdúró tì ẹ lórí mi, lórí àwọn ọmọ mi. Ah, mo dúpẹ́ gan, o ṣé o.
Ọlọ́run ní ká fi ọpẹ́ fún. Tí mi bá ṣe fún ẹ, ẹlòmíì máa kúkú ṣe é. Ládé wa fúnra wa fún, kò sọpẹ́ ń bẹ̀.
Ẹ pàtàkì nǹkan tó mú mi wá síbí lénìí ni pé mo fẹ́ travel. Mo wò pé kí n lọ sí ìrìn àjò, kí n lọ wá ṣe ajé ṣe. Gbogbo bí mo ṣe gbé bùkátà mi lé àti tàwọn ọmọ mi yẹn, ah, ó ń tì mí lára. Mo ní kí n wá fi lọ ẹ́ wò, kí n travel, kí n lọ wá ṣe ajé ṣe. Àwọn ọmọ mi méjèèjì yẹn, mo fẹ́ kán dúró sọ́dọ̀ ẹ̀ kó lè bá mi mójútó wọn dáadáa.
Ọ̀rọ̀ tó sọ ò bad. Tí èèyàn bá fẹ́ travel pé èèyàn fẹ́ lọ for good things of life, it's not a bad idea. So ìyẹn ò bad rárá. Ṣó ti yé ẹ? Ẹ̀ẹ́dẹ̀ ń tàwọn ọmọ Olúwa ló nílẹ̀ àtẹ̀kùn ẹ̀. Ṣé jíjẹ agbára Ọlọ́run á gbé yẹn. Ṣebí ká sùn, ká jí ni, kò sí problem. Ọlọ́run á dẹ̀ fún mi tọ́. Débi pé tí wọn náà bá dé tó bá rí wọn, inú ẹ̀ máa dùn. Wọn náà tó dẹ̀ ń lọ, Ọlọ́run aṣọ ẹ̀ láṣọ ẹ̀ bọ̀. Wàá kórè òkè, wàá kó wálé lágbára Ọlọ́run. Fọkàn ẹ balẹ̀ lórí àwọn ọmọ ẹ̀, Ọlọ́run á fún mi tọ́. Ẹ̀ẹ́dẹ̀ èmi náà tún wá fẹ́ rán ẹ létí nǹkan kan. Wọ́n ní tí ó bá ṣe èèyàn lóore, kí èèyàn lọ dúpẹ́, ó ṣe kókó. Jẹ́ àdọ́dọ̀ bàbá, ká lọ dúpẹ́ lọ́wọ́ wọn. Kò dẹ̀ tún ṣàlàyé eléyìí náà, kò ṣàlàyé fún wọn. Wọ́n lè rí nǹkan kan ṣe sí náà. Ṣó ti yé ẹ? Ṣé nǹkan tó fẹ́ sọ fún náà ni tó wá mú kókó pé ọ̀rọ̀ wà o, ọ̀rọ̀ wà o, pípé nǹkan kan tó wà important ni.
Ọkàn mi ti balẹ̀ báyìí. Ẹ ṣé gan. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan ni. Ẹ ṣé o, àwọn tó nílẹ̀ wọn á máa fún yín ṣe.
Àṣẹ. Ẹ wò ó, ẹ jẹ́ á fìyìn fọba mi òkè, ká sì dúpẹ́ lọ́wọ́ àwọn onílẹ̀ pẹ̀lú, ká wá gbóṣùbà fáwọn tẹ́lẹ́dùà ọba mi òkè tó kókun lé ayé yìí lé lọ́wọ́. Torí bí babaláwo bá ń jáwé, bí ọba fi tiwọn ṣe, ewé ọ̀hún ò ní jẹ́. Bí babaláwo bá gbójúlé egbò tó ń wagbò lójú méjèèjì, bí ò bá júbà àwọn tẹ́lẹ́dùà ọba mi òkè kókun lé ayé yìí lé lọ́wọ́, ìkàn ń ṣe lásán ni. Ẹ̀yin ẹ wò, ẹ jẹ́ á fìyìn fún wọn.
Àwọn wọn lọ́pẹ́ lọ́dọ̀.
Bàbá, ó dáa ká wá dúpẹ́ lọ́wọ́ yín, nítorí wọ́n ní bíyàn bá ṣe ní lóore bàbá dúpẹ́ bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ.
Bàbá, ẹ wò, mo fẹ́ lọ rìn àjò, mo fẹ́ lọ wá ṣe àjèṣe. Bí mo ṣe wà níbí, ó ń tì mí lára. Ṣé ẹ mọ̀ pé ẹ̀yin àgbà náà lẹ pòwe wípé bí ẹṣin bá dání, ṣe la máa ń tún gùn. Bàbá, ẹ jẹ́ kí n lọ rìn àjò, kí n lọ wá ṣe àjèṣe.
Ó tó bẹ́ẹ̀ náà, ó tó bẹ́ẹ̀. Ọ̀rí ìrìn àjò tó ń lọ yìí, ó kéré òkú délé.
Àṣẹ.
Àṣẹ ti gùn bí ó ti rí nu.
Bàbá, ṣé
Kílè ta ń lo owó náà ẹ̀yìn méjèèjì?
Èmi ni mo ní, mo kàn ní kí n fún yín ní kí n fi dúpẹ́ oore tẹ́ ṣe fún ọ̀rẹ́ mi ni.
Ẹ̀yin ọmọ ọ̀dà kéèyàn ọmọ sọnù o, obìnrin yọ ọ̀fura. Ìbá dá kọ́ ọmọ rẹ̀ rù ẹlẹ́rù, kọ́ ọmọ bá fà tiẹ̀ lọ́wọ́. Ìyára rẹ̀ pọ̀ jù lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Wọ́n sì lójú lágbà yá, àgbà kì í yá mi. Owó tí ń bẹ lọ́wọ́ rẹ̀, ọ̀yá ọ̀yá, tọ́jú rẹ̀, tọ́jú rẹ̀ pamọ́. Ẹ wo ẹ̀yin méjèèjì, ẹ mọ́ relé. Ẹ mo fà àwọn onílẹ̀ mo fi sí i, ẹ mọ́ relé.
Ó dáa. Ẹ ṣeun.
Mo fà àwọn onílẹ̀ mo fi sí i.
Ẹ ṣé o.
Ẹ dèdè láyọ̀. Àdélé báyìí àrìnà tó rí. Ẹ ǹlẹ́ o, ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́.
Deborah! Àbúrò ẹ̀dá.
Ṣebí ni mo jọ fi sí lálẹ́ àná.
Mi ì rí lè. Láti wákàtí 4 mo ti wá báyìí tí mi ò rí.
Láti wákàtí 4 rí báwo? Ṣé ti pé nọ́mbà ẹ̀?
Mo ti pé kò lọ. Ọlọ́run ṣàánú mi. Deborah! Wàhálà ti dé.
Ẹ ló Tolú. Mo wà òkè. Ṣé Deborah wà lọ́dọ̀ ẹ̀?
Ṣé ló wà ńbẹ̀?
Ah, ok, má wọrí, kò sí nǹkan.
Ṣé ló wà ńbẹ̀ ni? Kò sí ńbẹ̀. Iná wọn ti padà jó mi.
Mọ́mí.
Deborah!
Mọ́mí ṣe máa ń rò kúrò.
Deborah! Deborah!
Mọ́mí, ó lè ti ṣeré lọ.
Mo dáràn. Ọmọ mi ò kì í ṣeré kéré. Kò ń ṣeré kéré, wákàtí kan á ti wọlé padà, kò ń ṣeré kéré. Ó ti padà ṣẹlẹ̀ sí mi nìyẹn. Deborah! Mo dáràn. Mo ti dáràn. Mo dáràn o.
Kíbi má ṣe yà lọ́dọ̀ wa o, ta lè kú ẹ̀ dáná tó fọ̀rọ̀ yé kó yé mi o. Àánú ṣe.
Ọgbọ́n Ọ̀rúnmìlà pìtàn erigi nílé adó, àràbà ló tù fẹ́ ara bí ojúmọ́ ti mọ́ mọ́mọ́ fi dúdú pé funfun má kó lòlò fún ọ wá báyìí lògìrì ìta eré ní ọ̀pẹ. Ògún dá máṣá ìwòrì kọ́ ọmọ sojo ọ̀làwọ̀ òṣòlóko bàrà wọn ọ̀fà lájà dífá fún Ògún ńjọ́ tógún kóre bọ̀ wá sóde ìsálú ayé ẹ̀rí ṣẹ̀ṣẹ̀ gbẹnu Ògún lọ́jọ́ náà. Ẹ wò mí, Ifá ní kíní ń bọ̀ ọ́ lẹ́rù lórí ọ̀rọ̀ ọmọ.
Bàbá, mò ń wá ní mi ò rí. Mi ì mọbi tó wà.
Wò mí, Ifá ní kó ọmọ bẹ̀rù, Ifá ní kó ṣàbùrù lórí ọmọ yìí. Ifá lọ́kàn rẹ balẹ̀, ìwọ gan fún alára rẹ ní kó fọkàn ara rẹ balẹ̀. Ọ̀gbádùn mi, Ifá ní nǹkan kan ò ṣe é.
Bàbá, ṣé pé Débì lè wà níbì kan kó máa rẹ́rìn, kó máa jẹ, kó máa mu, kó má rò pé màmá wà òun nílé?
Ifá ni wọ́n ránṣẹ́ ni.
Wọ́n ránṣẹ́? Ta ló ránṣẹ́? Gbóná rán lọ, gbóná wà. Ta lẹni náà? Ẹ wo bàbá, tí ó máa ṣe pé ilẹ̀ ń dífà yìí fún mi ni, tí ó máa ṣe pé ilẹ̀ ń sọ fún mi ni, máa ti gé iná jọjọjọjọjọ. Toró jẹ́ inú rẹ̀ nígbàgbọ́ nínú yín ni o. Kí máa lọ, kí máa lọ, àbí ẹ sọ kí máa lọ, ṣé kí máa lọ?
Ṣé bí èmi lèmi ti ń sọ̀rọ̀ fún ọ̀tọ̀ tí ń rí bẹ́ẹ̀?
Nǹkan tó fà á nìyẹn bàbá tí mo fi gbàgbọ́.
Mo wá ní kó fọkàn balẹ̀. Wo má dára rẹ láàmú lórí ọ̀rọ̀ yìí o, kò sábòrò fún un.
Tó bá dé, á rí mi wò bí ìran bàbá ní Débì. Ó dà.
Kí ni títà yóò obìnrin máa ń wùwà báyìí? Ẹ wo báyà rẹ sọ̀rọ̀. Ara tèmi máa wéré.
Ìṣòro tá a dé bá ní tá a mú ní ta ẹbí nù o. Ìṣòro tá a dé bá ní Tamúnisọ́nà ni nígbẹ̀yìn o lórí ọmọ kò ní jẹ́ ti gbogbo wa láyé yìí o.
Kí lè wá ṣe látàárọ̀? Kí lè ń dúró mú? Ẹ wo rubbish lẹ́ ń ṣe o, ó ti di mélòó tẹ́ gbé wá báyìí?
Mo ń gbé díẹ̀díẹ̀ ni kíní yóò rọrùn náà.
Ọmọ yìí ga lágàjù kò yẹ nìkan o.
Díẹ̀ díẹ̀ lẹ̀ lẹ́ ń sọ lẹ́nu báyìí torí Ọlọ́run. Kí ẹ lọ kó nǹkan wá látàtàárọ̀, ẹ lọ jọ kó sì kalẹ̀ síbẹ̀, ẹ sọ fún mi pé ń gbé. Mo ò láìkì wò sí tẹ́ ń fún mi, èwo ló ṣì gan. Èmi gan ojú mi fẹ́ kí n tọ́ pẹ̀lú yín lára ẹ bẹ́ẹ̀ ṣe rí dẹ̀mùdẹ̀mù bíi búrẹ́dì tó bọ́ sómi. Tí wàá gbé mi fẹ́ bú àgbàlagbà gan sef.
Ó dáa ọkọ mi, má bínú, jẹ́ n lọ gbé ètò kù.
Ẹ kó sì lọ kẹ lọ kó yòókù wá fún mi jàre.
Jẹ́ n lọ kó wá, má bínú o ọkọ mi.
Ó dẹ́ ẹ lójú pé gbogbo nǹkan tí mo béèrè lọ́wọ́ ẹ pé òótọ́ ni?
Bẹ́ẹ̀ni mà.
Torí mi ò fẹ́ wàhálà o.
Kò sí wàhálà.
Ìwọ àti ẹ̀gbọ́n ẹ ẹ̀ ṣiṣẹ́, ẹ̀ ṣe kankan. Ẹ dẹ̀ establish ara yín bẹ́ẹ̀ yẹn. Mo dé ṣọ́ọ̀bù yẹn, ẹ̀rù bà mí pé bó lẹ ti ríru owó tẹ fi ṣírú ṣọ́ọ̀bù yẹn. Mo dẹ̀ ń béèrè lọ́wọ́ Dúpẹ́ mọ̀ kó lágídí. Bí mo ṣe ń bí bẹ́ẹ̀ ló yí mi báyìí, ló yí mi báyìí ni mo ṣe pé wọ́n pé kí n béèrè lọ́wọ́ ẹ̀ pé kí n bolẹ̀ ti rówó tẹ fi dá dúró ṣọ́ọ̀bù yẹn lẹ̀.
Ẹ wò máa, bẹ́ẹ̀ bí mo ṣe sọ fún yẹn náà ni. Ẹ mọ̀ pé boyfriend wọn, ó like wọn gan, oúnjẹ ló fún wa lówó tá fi establish business. Torí wò pé gbogbo sufferness náà go through yẹn, ó ti pọ̀ jù. Ẹ má jẹ́ ìpínlẹ̀ fún yín, ó máa ń fún wa lówó gan.
Ah, èmi mọ̀ pé irú èèyàn bẹ́ẹ̀ yẹn ṣì wà nílé ayé yìí o, tó máa wò ṣùṣù tó máa ṣeré fún èèyàn bẹ́ẹ̀ yẹn. Àwọn Ọlọ́run á wà pẹ̀lú òun náà, àṣírí ọ̀dẹ̀ ni wá tú. Èmi nìyá yín ní pé kí n máa mójútó yín gbà tó ń lọ. Mi jẹ́ ní fẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ kán wá kó nǹkan lé mi lọ́wọ́. Ẹ jẹ́ mi ni mò ń lọ. Ni mo fi ń tọ pípí pé bolẹ̀ ti rówó. Ọlọ́run jẹ́ kára lákòóbá o. Tó ti yé rẹ̀ mo ṣe ń béèrè. Máa wá pè àyẹn pé ní kíákíá kó máa bọ̀ nílé, pé Ọlọ́run ti gbàdúrà ẹ̀, ayọ̀ ẹ̀ ti kún, kó máa bọ̀ nílé. Tó bá dé ṣọ́ọ̀bù kó bá mi kí ẹ̀gbọ́n ẹ̀.
Ókè wá gbọ́n wa. Ó dà wọ́n máa.
Pẹ̀lẹ́, kẹ́ ṣe jẹ́jẹ́ o. Orí mi bẹ́ẹ̀ ṣì wà ní ayé.
Àwọn ọjà yẹn, àwọn tó kọjá wàṣọ tí kò wọ fún wọn.
Bẹ́ẹ̀ ni mà.
Ok, tó bá ti di àárọ̀ ọ̀la kó tó wá síbi iṣẹ́, 300,000 tó kù lówó ẹ̀, kò make sure kó lọ sí bank.
Okay ma.
Ẹ the woman tó náà fẹ́ kọjá wà ń kọ́?
Okay ma. Wọ́n lọ máa kó wá in the next 30 minutes.
Ẹ ok, tó bá ti kó wá kó tó yẹn ní ìta ìṣẹ̀gbà yẹn náà kó lọ tó ṣo ti gbọ́. Ah ah, báwo ni?
Okay ma.
Kí ló dé tó ṣe wá pẹ́ tó yìí?
Ọdúnlé máa mọ́ lọ jàre.
Ah ah.
Wọ́n béèrè silly question, wọ́n béèrè pé báwo là á ṣe rówó tàbí ṣe owó báyìí. Ẹ sọ fún wípé ah, boyfriend yìí ló fún wa lówó, àbí ta ló fẹ́ fún wa lówó?
Ẹ̀gbà tó wá sọ̀rọ̀ ibi yẹn fún wọn kọ́, kí ló wá ṣẹlẹ̀?
Wọ́n kọ́ believe pé wọ́n máa believe àwọn ló mọ̀.
Wọ́n believe.
Ọ̀
Ẹ wàhálà tí wọn nìyẹn, tó bá ti believe tó yẹ lọ síwájú kò tí wọn látàárọ̀ tó múra bẹ́ni tó ń lọ sí patí ló wá jókòó sọ́dọ̀ wọn láti àárọ̀. Ẹ ìwọ ọmọ yìí. Anyway, mo tiẹ̀ ti fẹ́ jáde tẹ́lẹ̀, but eléyìí tó ti dé mi jáde já wọlé lọ́ka ló máa jí.
Ẹ kí ló kàn wọ́n? Ẹ mummy, mo notice àwọn kankan nílé, so mo wá ní kí n béèrè bóyá ẹ̀yin náà ti ṣàkíyèsí ẹ̀ àbí kàn dákẹ́ ni.
Mo ń gbọ́.
Ẹ notice pé Tèmilolúwa, gbogbo wa ẹ̀ ló ti change nsìn. As in, gbogbo wa tí Debbie máa ń wù gbà yẹn, tẹ máa ń sọ̀rọ̀ sí, tẹ máa ń nà bí kó máa hun, kó máa sọ̀rọ̀ ṣábílì gbogbo ẹ̀. Mummy, tẹ bá ń sùn pẹ̀lú wa, tẹ bá gbọ́ tí Tèmi bá hun bí kẹ́ pa ni. A máa dún bí ẹran ni. Mummy, it's too much. Tèmi ti yẹ pé tẹ́lẹ̀ èmi àti ẹ̀ lájọ máa jókòó lóru tá máa máa kàwé, I understand. Kò change all of a sudden. Why?
Ṣé pé ìwọ lè complain nípa èèyàn pé èèyàn change? Jọ nítorí Ọlọ́run, ṣáàgó ń búgò, orí ẹ̀ máa ń rí rẹ̀ kò yé ẹ, ìwọ ò ríra títí ẹ o. Ṣé ìwà tí wọ́n ń wù tẹ́lẹ̀ ni wọ́n ń wù sí? Sọ fún mi. Oníyàn kan ń hùwà bíi Debbie. Ó ṣe kọ́kọ́ rán tara ẹ náà. Kò ṣàdúrà kí ara sí ẹ gangan, kò change ìwà ẹ. Ó dà pé ó ti lọ mú nǹkan tó máa ń mu. Ló ṣe mọ ọ̀rọ̀ tó ń sọ lẹ́nu. Àwọn tó jẹ́ pé ẹ̀yìn tẹ́mi ìwà àti jẹ́bí èyí wù ẹni ọlọ́yẹ kan ti máa gbọ́rú ẹ̀. Mo sọ pé ìwà ẹ̀ ò dáa rárá, mò ń bẹ Ọlọ́run lọ́rọ̀ ẹ. Ó wá jókòó oníyàn kan wà kan tíyàn kan ò wù rí. Tí ò bá ní nǹkan gidi tó fẹ́ sọ, mo fọlọ́run bàbẹ̀.
Ẹ wò, ẹ fọ̀rọ̀ pé mo mu nǹkan àbí mo jẹ nǹkan, ẹ fi yẹn lẹ̀, yẹn kọ́ la gbé wá síbí náà. Mo ń sọ nǹkan tí mo rí, ẹ dẹ̀ ń bá mi sọ mo mu nǹkan. Ẹ wò mummy, à ń mu nǹkan yẹn, à ń flex ni o. Èmi jẹ́ ayé orí tèmi.
Gbẹ́nu ẹ sọ̀hún. Kò bọ́ta níwájú mi ń sìn tó Ọlọ́run tó fẹ́ sọ.
Either you like it or not, èmi ti sọ tẹnu mi. Ẹ wò mummy, mummy, ẹ gbójú o, fàájì ni o.
Torí mo fẹ́ jèrè ẹni.
Ah, láì mi mo wà yìí náà, ẹ dẹ̀ sọ pé kì í ẹ wò.
Ìwọ Ọlọ́run, ta ni mo wá ṣe?
Ta ni mo ṣe tó fẹ́ ti bí ọmọ mú mi? Gbàdúrà mi lórí ọmọdé yìí, jẹ́ kí n jèrè ọmọ. Ìyá àbúrò ẹ̀ ó kàn ṣán lọ ṣá, mi mọ̀ ibi tó lọ. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run bá mi dá padà wá sínú ilé yìí, torí mi ìṣẹ̀yàn kankan, mi ní kí tìyàn kan má dá, mi ní tí ọmọlọ́mọ má dá. Lágbára Ọlọ́run, àwọn ọmọ mi bá mi yí wọn padà. Lélẹ́yìí òun flex ni. Ah, ó dáa.
Àánú àánú, báwo ni ọ̀gá wa? Èló lẹ ti wá pa sílẹ̀ báyìí látàárọ̀?
Àti ìpa kọ́kọ́ mọ̀.
Èmi náà ti mọ̀ pé ò lè pa owó, ó ti dojoojúmọ́. Àánú, ìjọ tó ti dẹ́ ẹsẹ̀ wọnú ṣọ́ọ̀bù mi báyìí, bí bàtẹ́pọ̀ máa kún fún èrò, àfi bí ọjà. Ó wá sọ ṣọ́ọ̀bù mi di Sunday Sunday market, àbí? Ó ti wá da bẹ́ẹ̀. Jọ́n tó lọ́nà mi mọ orísun fi pè é láàánú pàápàá. Sórí àánú orúkọ yẹ kan yọ kúrò kan wá sọ ẹ́ ní òkúta àánú, orúkọ tó yẹ kán máa jẹ́ nìyẹn. Jọ́ tó ti dé bí báyìí báyìí, mi ò pa ₦1, ₦1, mo dẹ̀ fowó gba ṣọ́ọ̀bù. Ó ti wá dá o. Èní yìí báyìí, oníṣẹ́ wa tán níbí báyìí.
Ẹ jọ̀ọ́ máa, ẹ jọ̀ọ́.
Má jẹ́ kí n rí ẹni sàkání mi mọ́. Láyé láyé máa fi fẹ́ ṣọ́. Ó yá, wọ ọ̀rọ̀ abọ́tọ̀ rẹ̀.
Mummy, ẹ jọ̀ọ́.
Bọ̀ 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 sọ̀rọ̀.
Mummy, ẹ jọ̀ọ́. Mummy, ẹ jọ̀ọ́.
Jẹ́ ẹ help ẹ má wọlé gbọ́.
Mummy, ẹ jọ̀ọ́.
O ṣe.
Mummy, ẹ jọ̀ọ́.
Mi jẹ́ lówó, mi jẹ́ nìkan, kò ṣe ti gbọ́, ó yá síta. Bọ́ síta, bọ́ síta mo sọ fún ẹ. Bọ́ síta. Ló ṣí olórí burúkú wọn. Ṣọ́ọ̀bù tẹ́kọ̀ máa ń kún báyìí tí mo fowó gbà.
Ẹ mọ ọkọ tó bá ṣẹlẹ̀, tàbá ti kó omi sí sáìtì alájà títí láyọ̀ là ń lọ, ṣó ti yẹ. Wọ́n ti máa gbé ilẹ̀ tí mọ́tò báyìí.
Àlàyé orí nǹkan tí mò ń rí ni.
Kí ló ṣẹlẹ̀?
Èwo ló ṣe lè tó ń gbọ̀n?
Òótọ́ mà ní. Kí ni wọ́n ṣe mẹ́?
Òtútù mú mi ni.
Kí ló ṣe ẹ́ òtútù mú ẹ kẹ̀? Wàá mú díẹ̀.
Mo gbé.
Fún ní díẹ̀ mú lọ sí i.
Àgẹ̀dẹ̀ máa wà bíbí ẹni bọ́lọ̀ rí inú o. A jẹ́ pé ó yá gbàǹgbà yẹn kò jẹ́.
Òtútù mú mi máa.
Wàá gé díẹ̀ ní ẹjọ́.
Ara ìwé wo ló yá? A ní kó súnmọ́ mi. Fún ní nǹkan mu ọba
ní ẹja ó yá mú díẹ̀. Mú ní ẹjọ́.
Ara mi ti ẹ ṣé mi mú.
Ẹ filẹ̀ ara ti yá lóòótọ́. Ó ti yàtọ̀. Ó dẹ̀ ṣì ń gbọ̀n. Orí.
Orí la fẹ́ ṣe fún wèrè yìí o, kí ló ṣí ẹ? Mo ní kó mú nǹkan lọ́sẹ̀ bí pé.
Ọmọ ìtutù lóòótọ́, òtútù mú. Ẹ jẹ́ ká wọ́ ọmọ ẹ̀. Dàgbàsókè!
Ẹ jọ̀ọ́.
Dàgbàsókè!
Ẹ jọ̀ọ́.
Ó lè wọ ní wọ́n sílẹ̀ kí ló ṣe tó ṣe bàrà.
Dídé jọ.
Àìfilẹ̀ máa ń pa nà kí ló dé?
Wá kí ló ṣe ṣé jọmọ ṣáà ní àbó dá wọn ni? Ẹ kí ni tiẹ̀ gan bẹ̀ ṣé olóbi wá sí bíbá yìí? Ló fi tilẹ̀ yẹn. Ẹ kí ló ṣe ẹ?
Ó ti tó ṣe méjì. Ọmọ ló tutù mú òun kálẹ̀ wọ ọmọ ẹ̀rẹ̀ sọ́jú pẹ̀lẹ́jà rẹ̀ bá mi bọ́ ṣòkòtò ẹ̀ jẹ́jẹ́ jẹ́jẹ́.
Eku wẹ́rẹ́ tí ń jẹlé, bó ṣe jẹlé, bíbí ń pọ̀ sí i. Ìgbà ó wà ló ṣe mí o.
Ó ṣì wá ń bí.
Ẹ fún mi lówó, mo fẹ́ jẹun mà.
Kí n fún ẹ lówó, fẹ́ jẹun?
Bẹ́ẹ̀ ni mà.
Kí ló porúkọ ẹ lẹ́ẹ̀kan yẹn?
Àánú lorúkọ mi mà.
Àánú.
Bẹ́ẹ̀ ni mà.
Advice tí mo fún ẹ lẹ́ẹ̀kan yẹn kò ta létí àbí? Mo ní kó wáṣẹ́ lọ.
Ah, rárá mà, kò ń ṣe bẹ́ẹ̀. Ibi tí mo ti ń ṣiṣẹ́, wọ́n lé mi kúrò ńbẹ̀ ni wọ́n nítorí kò síbi tí màá máa sùn sí ni.
Ó lé ẹ?
Bẹ́ẹ̀ ni mà.
Ó ti lọ jalè ńbẹ̀ nìyẹn.
Rárá mà o, mi ò kí ń jalè o, mi ò jalè rí.
Kò jalè rí?
Bẹ́ẹ̀ ni mà.
Mọ́mí ẹ ń kọ́?
Mi ò mọ ibi tó wà.
Ibo ló wá ń sùn?
O dẹ̀ ṣọ́ọ̀pù ò kì í jalè.
Mi ò kí ń jalè mà.
O dẹ̀ lápá tó lè fi ṣiṣẹ́.
Mo lápá dáadáa, máa ṣiṣẹ́ mà.
Ṣó ti wá jẹun báyìí?
Mi ò tí ì jẹun mọ́, nǹkan tí mo ṣe wá báyìí ni pé ẹ lè fún mi lówó kí n fi jẹun.
Ẹ dúró, mo bọ̀, jẹ́ ń bẹ wá nǹkan.
Wetin you wan buy?
Bàbá mú kówó ẹjọ́, àbó ṣì ní ṣé ìwọ lọ rajà síbẹ̀ tó kàn déédéé lọ mú?
Kí ló máa ń ṣe ẹ tó máa ń ṣe yàmàyàmà tó ń ṣe yàmàyàmà ṣá? Ọ̀gbẹ́ni, gbé kinní fèmí jàre.
Ó dà kó ti sí kí n gbé kinní.
Àti ẹ sọ pé lè lò ọmọ ìyá la jẹ́ ìyàwó eré ń dààmú ẹ̀.
Ẹ máa rí, ó ti máa síbẹ̀ àwọn ọmọ ọjà, ṣé òun rà síbẹ̀ àbẹ́ bí ẹ̀ lọ rà síbẹ̀ ni? Ṣé bí ẹ̀ lọ rà síbẹ̀?
Fi sílẹ̀, ṣèbọ́ tí ló mú àbí ṣèbọ́ tí ni.
Àǹtí, kì í fi sílẹ̀.
Mú fún un.
Kí ló máa ń ṣe àwọn kò máa ń bójú tèmi jẹ inú ṣọ́ọ̀bù wa? Èmi mọ́ tí ó dẹ̀ ń ṣe yàmàyàmà. Èmi máa mú mi o.
Wá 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 wá, o ní Àní o tó bá fẹ́ mú mi, wọ́n lè mú mi.
Jẹ́ tí ló ti fẹ́ lọ mú mi.
Èé, èyí méjì ṣe máa ń jà báyìí. Ẹ́ fi sílẹ̀, fi sílẹ̀, sílẹ̀, jẹ́ kó mú.
Jayé orí mi. Àǹtí, máa bójú tèmi jẹun.
Má bínú.
Tí bá pàdé ẹ̀ ń gbòòrò, máa bójú ẹ̀ jẹun.
Má bínú.
Ṣé yàmàyàmà sí mi? Ẹ̀gbọ́n ẹ̀ lèmi jẹ́ ni. Mo rò pé ara mi ti gbẹ, kàn need kí n kàn ẹ ṣáà understand. Then àpò náà fìrò fi kọ́ sára ẹ lápò ni ẹ ṣàyè mi.
You get change for there? No change. Okay. Ẹ máa fún ẹ lówó, máa lọ bẹ́ẹ̀ mú onú mọ́tò ṣùgbọ́n fi sílẹ̀.
Kò sí kankan ní ṣọ́ọ̀bù.
Lọ sínú báàgì mi nínú mọ́tò tó bá mi mọ́.
Èmi kan tún lọ kí tí lọ mọ́ fún.
A ní kò fi sílẹ̀, báwo ló ṣe ń ṣe báyìí? Tí bá ní kò fìyàn lẹ̀ fílẹ̀.
Àǹtí, bó lẹ tàwọn chewing gum mi sí?
Ó fẹ́ chewing gum? Mú nǹkan tó bá ń wẹ̀, má wọlé. Ẹni tó bá ti fẹ́ ṣàmà mú.
Ká máa bá mọ ohun ẹ̀yìn màgà ohun ẹ̀kú ẹ̀dá.
Àǹtí, kí ló ń ṣẹlẹ̀? Àtàwọn mo ti rí pé ẹ̀kọ́ wà wọ́n dé, ṣé kò sí? Kí ló ṣẹlẹ̀?
Àwọn kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan. Àǹtí, ẹ sọ fún mi.
Àánú, Ṣé o notice pé lẹ́nu ọjọ́ mẹ́ta ikú sọ́jà?
Ma.
Àtàárọ̀ láti jókòó síbí báyìí, àríyàn kankan kó tiẹ̀ béèrè pé kí là ń tà ń bẹ̀ yẹn. Mo dẹ̀ notice pé kò kí ń ṣe ní nìkan, ó tún ń ṣẹlẹ̀ for some days now, in fact for some weeks. Ó ń bother me.
Àǹtí, mo notice o, but ẹ mọ̀ pé ọjà tá à ń ta yìí kò ń ṣọjà olóúnjẹ tó mọ wàrà lójoojúmọ́. Èmi rò pé tó bá tó àsìkò tiwa, Ọlọ́run máa lájẹ tiwa wá, àwa náà máa tà.
Ẹ mo mọ̀ pé kò kí ń ṣọjà olóúnjẹ, but kò kí ń rí báyìí tẹ́lẹ̀.
Ọlọ́run á ṣe ìyanu.
Ọlọ́run á ṣe ìwọ náà. O ò kì í rán mi létí pé àǹtí, ẹ jẹ́ ká fi bóyá ọjọ́ Monday ni àbọ̀jọ́ Tuesday pa àǹtí, ẹ jẹ́ ká gbàwẹ̀ léni o.
Ọ̀ àǹtí, èmi máa ń gbàwẹ̀ o, mo jẹ máa ń gbàdúrà dáadáa.
O ò ṣe kí n pè mí pé kí n join.
Mi kò wò pé kí n máa dá nìkan ṣe.
Bro, o ti ń dọ́gbọ́n yọ cream.
Ẹ o, èmi fẹ́ máa lọlé kí n lọ fọṣọ.
Wá dúró dúró dúró, ìwọ ni kó lọ fọṣọ. How many minutes ni washing machine máa fi fọ̀ tá bá délé later a lè fọ̀?
Ah, àǹtí, washing machine. Èmi ò kí ń lo washing machine o. Ọwọ́ ni màá fi ń fọṣọ.
Jẹun wọ́wọ́ yẹn náà. Ilé. Torí bó ṣe fi ń fọṣọ yẹn wà ó máa kó èmi náà, mo fẹ́ máa lọ wọ́n sí.
Kí lè máa jẹ́ kí n bá yín sílẹ̀?
Ó má worry, tí bá ń bọ̀ máa ra chips bọ̀.
Ah, àǹtí, ẹ lè jẹ chips o, ẹ̀yin tí ẹ máa jẹ bí àmàlà, ẹ̀bà àti sẹ̀mó.
Ok, mo ti gbọ́.
Máa bá yín sílẹ̀. Ó dàbọ̀ mà.
Má ẹ̀ kí sẹ̀mú yẹn ṣàn jù.
Slim. Bá a mú lọ́wọ́.
Ẹ kú iṣẹ́ mbẹ́ o.
Ẹ káàbọ̀. Ẹ wá gbọ́ yín.
Mo rò pé kí n padà wá ń rọ̀lẹ́ wá gbà ni.
Kò ní ìdí.
O ṣe wọn kọ́ mi. Ṣe o ṣe. Ajá wá o.
Kékeré ní ₦200.
Oye tó máa ń gbà nìyẹn.
Ah, iṣẹ́ ìpè. Ní náà máa jẹ aṣọ alábàárù báyìí.
Àánú ṣe mí o, ẹni ìjà ò bá dé bá ní pèrè ẹ lọ́kùnrin ọ, ẹni Ṣàngó bá tọ́jú ẹ wọlé.
Ìyá Délé rè.
Kò ní báwọn bọ́ bá kò sí.
Hello, Ìyá Délé.
Ọlọ́run má jẹ́
Àwọn ọmọ dúpẹ́ ńkọ́?
Olúwa ṣeun. Ẹ èmi gan-an náà ní kí n pè é ní àní tó bá di parí oṣù tá a wà yìí, mo fẹ́ wá sílé.
Tó bá yẹ pé ọ̀la ní báyìí kó ra next flight kó ra máa bọ̀ nílé. Mo fẹ́ kó wá wo àwọn ọmọ ẹ̀. Ọlọ́run ti gbàdúrà ẹ̀, àwọn ọmọ ẹ̀ ti yí padà.
Ah, Olúwa o ṣeun, orí mi mo dúpẹ́. Ah, inú mi dùn gan o. O ṣeun ọ̀rẹ́ mi, á dáa fún ẹ. Wo, mo ti dé tán báyìí. Tí ilẹ̀ ọ̀la bá ti mọ́ báyìí, èmi ló máa kọ́kọ́ jí rí. Ah, o ṣé ọ̀rẹ́ mi, o ṣé.
Ó dàbọ̀ ọ̀rẹ́ mi.
Olúwa o ṣeun, orí mi mo dúpẹ́, ẹlẹ́dàá mi mo dúpẹ́ o. Ah, ọkàn mi balẹ̀.
Ẹ wo, inú mi dùn, kódà ara mi yá gágágá. Ìyá Délé, mo kí ọ o, mo kí ọ, èèyàn ní ọ o. Irú rẹ sọ wọn, ó sojú òsì sẹ́yìn. Ọ̀rọ̀ tiẹ̀ náà ò ní dàrú. Ẹ yọ ọmọ dúpẹ́ tèmi, inú mi dùn gan o, inú mi dùn gan o. Bẹ́ẹ̀ ṣe rí, ọ̀rọ̀ yóò ní dàrú mọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, kó ọmọ akin ṣe. Ìyá Dúpẹ́, bó wá ni o yóò tó gbó kí o tó padà nísìn, torí gbàdọ́ lọ́run ti tọ́ náà ti sí tọ́ ń lọ tọ́ ń bọ̀ yìí, kọ́ ọmọ lọ kọ́ ọmọ bọ̀ náà ní ta tọrọ.
Olórí ẹbí, ẹ mo kàn wò pé kí n bá wọn lo ọ̀sẹ̀ kan kí n tó padà síbi tí mo ti wá ni.
Ẹ wo olórí ẹbí, ẹ má má dá lóhùn. Èmi ò mọ nǹkan tó ń wà kiri. Èwo lọ̀sẹ̀ kan tó fẹ́ lò? Mo ní kó jókòó ẹ̀ jẹ, má lọ bí kankan mọ́. Ó dà pé o mọ báwọn ọmọdé ṣe tó ń sìn. Tó bá dé ṣọ́ọ̀bù wọn, wàá kí ajé kù jókòó. Wọ́n máa ti méèkì ẹ̀ gan. Tí o bá dẹ̀ ti lúra àwọn ọmọ báyìí, ọmọ alálùbáríkà ni wọ́n. Kíyàn jókòó báyìí, kíyàn nọsẹ̀, kíyàn jẹun ọmọ ni. Kí ló tún kù?
Ẹ wo, ẹ má jẹ́ kọ́nà ẹsẹ̀ o, torí tó bá nà ọ̀sẹ̀, wọ́n máa ṣubú ní jẹ́ sí ojú wọn bẹ́ẹ̀ tó máa jẹ.
Kí ni?
Bẹ́ẹ̀ni, kò parọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́ náà, oúnjẹ wo lẹ sè tẹ́ gbé kaná tó jiná tẹ́ fẹ́ wá jẹ náà?
Mi ò mọ̀.
Oúnjẹ wo lẹ sè? Kò sóúnjẹ kankan lọ́dọ̀ wa o. Ẹ lóúnjẹ kankan tẹ́ fẹ́ jẹ lọ́dọ̀ wa. Ẹ wo àǹtí mọ́mì wa, ẹ má bínú, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Tó bá jẹ́ pẹ̀ ṣe ń fún ọ lóúnjẹ, ẹ máa fún ọ lóúnjẹ lọ. Torí tó bá dúró ní oúnjẹ tiwa, ebi ní pa mọ́nàmọ́ná kú. À lóúnjẹ kan tá fẹ́ fún wọn.
Ṣé ẹ mọ̀ pé àyín lẹ̀ bá sọ̀rọ̀ sà? Dúpẹ́ tèmi, ẹ mọ sọdọ́ ẹ sọ mọ́ ẹ pátí jáde.
Ìyá mà ní wúrà.
Ẹ̀wọ̀n bàbá ń díngí, bàbá sì di díngí ti fọ́ tipẹ́tipẹ́. Ṣé kò yẹ kẹ́ tó tọ́jú wúrà tó kù lẹ́ni?
Ṣé ń ta wúrà lọ́jà ni?
Ah, ìwọ lẹ́nu ẹ̀ sí mi, tèmi lolúwa. Ah, ó yẹ ní gbogbo kó yọwọ́ aró, kó yẹ bí àtọ̀lé tiẹ̀. Ẹ wò mí bàbá. Ṣé torí bí ìtẹ́ ìgbélé ṣe wá dà báyìí?
Níbo? Ṣé àwọn tèmi ẹ má sọ bẹ́ẹ̀ o. Àwọn ọmọ tèmi tọ́, ìwọ náà ṣàrìbọn ṣe rí. Òrò àwọn ọmọ tèmi náà ni. Bí a ò ṣẹ̀ wọ́n lẹ́sẹ̀ kan tìtàn ń bínú lọ́wọ́ ni, ńṣe ni kó wá bó ṣe máa bẹ̀ wọ́n. Àwọn síbẹ̀síbẹ̀ dúpẹ́, má sọ̀rọ̀ sí máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Ẹ wo, ìyá wa ti kú tipẹ́. Ẹ ṣebí ẹlẹ́fẹ́ lu ọ̀sẹ̀ kan bí? Ẹ kò búra wa lọ́lẹ̀ tiwa. Ẹ àǹtí mọ́mì wa, ẹ ṣé gan. Dádì, a máa rí yín.
Ẹ má dìde.
Dúpẹ́.
Oúnjẹ ọmọ kọ.
Ẹ lè dúró kí bàbá wọn ṣe.
Tèmi ló dúpẹ́.
Tèmi.
Kò làwọn lè wá bá lọ́wọ́ ẹ̀ sí. Princess! Princess! Ṣé kò sáwọn ọmọ ilé ni? Oorun ọ̀sán ti bá àwọn ọmọ ìjẹ́ o. Princess!
Ẹ káàbọ̀ sà.
Ah, ìwọ wà nílé tẹ́lẹ̀ ló dáhùn ní ṣé òun ká mi lóhùn ni?
Ó ti sà, mo ń dáná lọ́wọ́ ni sà.
Princess nǹkan ibo ló wà?
Wọ́n sílé, wọ́n wà ní ṣọ́ọ̀bù, wọ́n náà wọ́n ní kí sáré wá síbi kí wọ́n á dáná fún yín.
Ah, ok, o ti wá dáná oúnjẹ náà tán àbí?
Ó ti rẹ́dí, ó kù díẹ̀ sà.
O ti jìnnà.
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ fún mi lómi náà. Wẹ̀yẹ̀ wọn iṣẹ́ àwọn ọmọ tó mọ ìka àfi bí káfí. Ìmọ̀ tó wà lẹ́yìn ẹ̀gbọ́n wọn jẹ́ kó tiẹ̀ jẹ́ kó kúnlẹ̀ rárá gan. Ee, aṣọ tọmọ yìí wọ̀ lágbára kan mímọ́ púpọ̀ tó yìí o. Ṣé omi yẹn tutù ṣá?
Bẹ́ẹ̀ni sà.
Inú fíríjì ló fún mi àbí?
Bẹ́ẹ̀ni sà.
Ọ̀dẹ̀ ní kò sí princess nílé.
Ó ti sà.
Ṣé kò yẹ kó sùn ṣá?
Ó ti sà.
Ẹ dúró, kí ló dé tí o ò nu TV náà?
Ó ti ẹ kí n sáré lọ báyìí dáná síta ẹ lè jẹ.
Ok, má pẹ́ ṣùgbọ́n.
Ok sà.
Tani ẹ? Ah.
Bọ̀dá mi.
Ah, princess.
Èní máa dà, ẹ kúlé.
Báwo ni?
Báwo ni dé yín?
Àdúgbò jàre mo wà ókè jàre. Ẹ wọlé náà lọ́mọ ẹ ní kò sí ẹ níbo lọ.
Ṣọ́ọ̀bù ni, èmi ò mọ̀ pé máa tètè dé ni mo ṣe ní kó òun kúkú wálé kó sì máa dáná, mi mọ̀ kó máa yá yín báyìí.
Báwo wà lọ́jà?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ṣé o ṣì máa jáde sí ìpadà bí?
Bó mo tún fẹ́ lọ, mi lọ́bi kankan, mo fẹ́ sùn.
O fẹ́ sùn ni?
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí.
Ẹ jẹ́ wọ ọmọ yẹn kí wò kọ́ tó ṣe.
Pẹ̀lẹ́.
Anu! Anu!
Èkú wẹ́rẹ́ tí ń jẹlẹ̀, bó ṣe ń jẹlẹ̀ níbi ń pọ̀ sí i. Èyí ga ó, àánú ṣe mí o. Ibi má ṣe yà lọ́nà wa o, ta lè kú ẹ̀dá náà tó fọ̀rọ̀ yé kó yé mi o, àánú ṣe mí o. Àánú ṣe mí o.
Princess.
Ẹni ìjà ò bá dé bá ní pèrè ẹ̀ lọ́kùnrin ọ́, ẹni Ṣàngó bá tọ́jú ẹ wọlé ọ, kò ní bá wọn bọ́ bá kò so. Ọlọ́run má jẹ́ kí n níṣòro tá a ju ẹ̀mí mi lọ, àánú ṣe mí o. Kí ló wá fà á di ọ̀rọ̀ wọn yóò? Talẹ̀kùn ẹ̀dá náà tí ń tàfà sí mọ́lẹ̀ o, àánú ṣe mí o. Èkú wẹ́rẹ́ tí ń jẹlẹ̀, tí ń jẹlẹ̀, níbi ń pọ̀ sí i. Èyí ga o, àánú ṣe mí o. Àánú ṣe mí o. Ibi má ṣe yà lọ́nà wa. Àmì ọ̀. Talẹ̀kùn ẹ̀dá náà tó fà
Ọkọ, ọkọ,
Ní sùúrù, dúnà, ní sùúrù wá. Tọ́kú bá ń fọwọ́ kàn yàn lọ, yàn gbọ́dọ̀ sọ̀rọ̀. Wáyé tó ń ṣe báyìí náà? Ẹ́ ṣé ìwọ fẹ́ lọ sọ fáǹtì ẹ̀ ni?
Mi ò lè sọ.
Mi ò jẹ́ ká fi jẹ́ ká fi ṣe kò sí ilé, mo ti pè kò dáhùn, kò sí ilé, kò tí wọlé.
Àti Princess.
Ẹ mo máa tọ́jú ẹ̀ oúnjẹ.
Àǹtí Princess.
Wọ́n báyìí ní sùúrù, fọkàn ẹ̀ balẹ̀, ṣé báwo mi ni Princess náà? Ṣé òkè ní sùúrù, ṣé wọ́n ló fẹ́ lọ sọ fún ẹ? Màá ra nǹkan kan, kí ló fẹ́, kí ló nídìí?
Mi ò fẹ́ kọ̀kọ̀.
Ẹ ṣé o mọ̀ pé inú ilé tó wà yìí, ṣé a máa fi hàn jẹ yìí ni?
Ó ti sọ.
Ṣé a kì í raṣọ fún ẹ ni? Ṣé aṣọ tó ní ṣé kò tó ẹ? Fún ẹ lówó, kí ló nídìí?
Mi ò fẹ́ wọ́.
Báwo ló ń ṣe báyìí? Èmi ni mo nílé náà ẹ. Oúnjẹ tó ń jẹ yín báyìí lọ́dọ̀ ẹni tó wà náà, ṣe bíbí náà ni mo ń ṣe gbogbo ẹ̀. So anything tó bá fẹ́ fún máa ṣe fún ẹ.
Mi ò fẹ́ kọ̀kọ̀ sá.
Wáyé tó ń ṣe báyìí àwọn ọmọ mi?
Mi ò fẹ́ kọ̀kọ̀ sá.
Jọ̀wọ́ náà, jọ̀wọ́ jẹ́ kí n fayọ̀ káyọ̀ ẹ wá ṣe báyìí o.
Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́. Mo ti láyọ̀ sá.
Ah!
Ayọ̀ ọ̀pẹ jọ̀ọ́.
Sista Khadijat, mo ti wọlé alúà lórí ọ̀rọ̀ yín. Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún yín pé nígbà tá a ti ṣàkànṣe àdúrà tẹ́ ti ní ẹ̀rí yàtọ̀, ẹ̀ a gbọ́dọ̀ kún fún àdúrà gidi lórí ẹ̀ ni. Lẹ́yìn tí mo wá parí àdúrà nínú ilé alúà yìí, Ọlọ́run wá sí gàgá fún mi. Mo rí i pé ẹ gba àlejò kan sílé tí ó ń bá yín gbé, ẹjọ́ ń jẹ ẹjọ́ ń mu ni, àbí?
Àfà, òótọ́ ni mo gbàyàn sílé. Ọmọbìnrin kékeré kan ni mo rí tó máa ń tọrọ owó kiri ni. Mo dẹ̀ wò pé kàkà kí n filẹ̀ kó lọ di pé wọ́n máa fún lóyún àbí kí nǹkan burúkú kan ṣe. Èmi kàn ṣàánú ẹni mi ìmọ̀ bí ẹ̀mí ìmọ̀ kankan pa ẹ̀. Mo bá gbà á sílé o.
Ẹ̀yin ní kẹ́ ẹ ṣàánú fún.
Bẹ́ẹ̀ni.
Ṣé wàá rọmọbìnrin tẹ́ ẹ gbà lé yìí? Mùsíbà ni. Wàláì mùsíbà ni. Ṣé ẹ rọmọbìnrin tẹ́ ẹ wí yìí? Ibikíbi tí ọmọbìnrin yìí bá tẹsẹ̀ bọ̀, ibẹ̀ náà bàjẹ́ ni.
Ahẹ́n, mo dáràn.
Kódà kéèyàn fi gbogbo ilé kó fi kó owó sí, gbogbo owó ọ̀hún ọ̀run ni. Ẹ wá rí i, kódà kẹ́ ẹ pé méjì, mẹ́ta, mẹ́rin tẹ́ ẹ jọ ń gbé, ẹ n tó ń ṣẹlẹ̀ sí bí ó ṣe ṣẹlẹ̀ sí wọn nu.
Mo dáràn.
Bí ò bá tí ì ṣẹlẹ̀ yóò sì ṣẹlẹ̀.
Mo ti fi tèmi pó bẹ́ẹ̀ gbọ́n mi. Ọ̀fẹ́ mi àtẹ̀gbọ́n mi la jọ ń gbélé kí n tó gbà á. Àmọ́ mo fura pé ẹjọ́ mẹ́ta yìí tí bá béèrè owó lọ́wọ́ ẹ̀gbọ́n mi tìkanra tìkanra ni. Wọn ò dẹ̀ kí ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, bóyá wọn ò fẹ́ jẹ́wọ́ fún mi ni pé nǹkan ti bàjẹ́ fáwọn náà.
Ẹ wá máa ń tẹ́ ẹ ṣe fún mi báyìí. Àtẹ̀yin, àtẹ̀gbọ́n yín tẹ́ wí, àti ọmọbìnrin tí ń gbé pẹ̀lú yín, ẹjọ́ dé àyín, ẹjọ́ débi. Gbogbo nǹkan tó bá kù lẹ́yìn ẹ̀, èmi ò mọ̀ ṣàlàyé ẹ̀ fún yín.
Àfà, Adétàn.
Tọ́.
Ẹ ṣé o.
Tọ́.
Ah, mo gbé.
Alhamdulillah.
Bọ̀dá mi, bọ̀dá mi.
Mo dá ẹ lóhùn àbúrò mi, kí ló ṣẹlẹ̀?
Ṣé mo pé iye kan alábàáhùn wa ò ju mẹ́ta lọ? Èmi, ẹ̀yin, Ọlọ́run ọba ló ṣì kẹta wa. Ẹ wò bọ̀dá mi, nǹkan ń jó mi lábẹ́ aṣọ o.
Ṣé kò sí nǹkan kan? Má dẹ́rù bà mí náà, kí ni nǹkan tó ṣe ẹ́?
Ẹ wò kò sí.
Ṣé o ní ìdánwò ni?
Ọmọ bọ̀dá mi kò kí ń ṣọ̀rọ̀ owó.
Ah.
Ṣé rí bí business ṣe ń lọ lẹ́nujọ́ mẹ́ta yìí kò dùn mọ́ mi nú. Kò sọjà, mi ò kí ń tà mọ́. Àní ìgbà míì mo máa wà ní ṣọ́ọ̀bù láti àárọ̀, mi ní rí ẹyẹ láti béèrè pé kí lẹ̀ ń tà ń bẹ̀ yẹn. Mo kọ́kọ́ rò pé bí ìlú ṣe rí ni. Ìgbà tí mo wá ràròjinlẹ̀ mo rí pé kì í ṣọ̀rọ̀ ìlú leléyìí o. Ìlú kọ́ bọ̀dá mi kò normal ni mo bá fi tó ọ̀rẹ́ mi létí.
Ọ̀rẹ́ mi ní, ah, nǹkan tó ń dá fàdúrà, èyí tí ò dá náà ó ń fàdúrà. La bá lọ sọ́dọ̀ aláàfáà wọn. Aláàfáà ṣàdúrà títí títí wọ́n ṣe oríṣiríṣi. Aláàfáà ṣá ní kí n mú yín wá lọ́la. Èmi àti yín kárí àwọn lọ́la.
Ẹ bọ ọ̀rọ̀ ọjà tó ń sọ yìí náà kò ń ṣe ibì kan náà, ó kákàkiri everywhere ni.
Bọ́dá mi.
Kò sọ́jà lọ́dọ̀ èmi náà bẹ́ẹ̀ bọ́ ó mọ̀, èmi ti mọ̀ pé bó ṣe máa ń rí nìyẹn, kò ń ṣe ojoojúmọ́ lọ́dún. Tó bá dé ta náà níbòmí náà, tó bá lọ bèrè náà, kò sọ́jà ló máa sọ.
Ó ti yé mi, kò yé yín, ó yé mi, ó ti yé mi. Ṣé ni bó ṣe ṣe ń ṣẹlẹ̀ lọ́dọ̀ yín yẹn? A nídìí láti dọ́dọ̀ àfa ẹ lọ́la. Ẹ jọ̀ọ́ nítorí ọlọ́, gbogbo nǹkan tẹ́ bá ń ṣe ẹ pátì. Ẹ má jẹ́ káyé mi bàjẹ́, ẹ má jẹ́ káyé wa bàjẹ́. Ẹ bọ̀dá mi, kò ní fọ́ ní o, kò ní fọ́ ní o, ẹ má jẹ́ káyé wa bàjẹ́ o.
O lè tó yẹn.
Lásán lẹ́rí tí mo jókòó sí ilé, ṣe rò pé inú mi dùn? Ẹ wọ ọpẹ́lọpẹ́ powder bí ìgbádùn ohun mo ti ṣàlàyé fún yín yẹn, ọlá ń lọ. Kí lẹ fẹ́ jẹ?
Allahumma salli ala sayyidina Muhammad al-Fatih lima ughliqa wal hadi lima sabaqa nasir al-haqq bil haqq wal hadi ila siratikal mustaqim wa ala alihi haqqa qadrihi wa miqdarihi al-azim. Subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Alhamdulillahi rabbil alamin. Alhamdulillahi rabbil alamin. Allah akbar. Alhamdulillahi rabbil alamin. Ah, salamu alaikum.
Aleykum salam.
Ẹ má bínú. Àsìkò àkànṣe àdúrà lẹ wọlé sí. Brọ́dà yín tí ẹ sọ rèé.
Bẹ́ẹ̀ni sà.
Bẹ́ẹ̀ni sà.
Brọ́dà
Hakeem sà.
Hakeem.
Brọ́dà Abdulhakeem. Tó, ẹ káàbọ̀. Nígbà tí wọ́n wá bá ìṣòro kan wá wípé iṣẹ́ àwọn okòwò àwọn ò lọ déédéé, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó ní àkànṣe àdúrà kan tá a gbé kalẹ̀ fún wọn tí a ṣe, kò sẹ́ni tá a ṣerú ẹ̀ fún tí kì í rí kàrámọ̀ Ọlọ́run. A ṣe fún wọn àkànṣe àdúrà ńlá gidi ni. Lẹ́yìn tá a ṣe, àwa pè wọ́n pé bó o ló ṣe rí, wọn tó ní bákan náà ni. Èyí ò gbọ́dọ̀ jújú lásán. Ìdí nu tí mo fi wá wọlé alúà. Odidi ọjọ́ 7 ni mo fi wà nílé ilé alúà láti bí Ọlọ́run ọba. A jọ bá Ọlọ́run ọba sọ̀rọ̀ pé Ọlọ́run ọba o, kí ni nǹkan tó lè fà á tí wàhálà Sista Khadijat tí ò fi ní dópin? Kí ni nǹkan náà? Ṣé ẹ̀ṣẹ̀ ló pọ̀ tó bẹ́ẹ̀ ni àbí wọ́n ti ṣẹ̀ èèyàn kan? Ibẹ̀ ni Ọlọ́run bá wá ti sípayá fún wa, ló fi hàn wá gedegbe wípé abàmì ẹ̀dá kan lẹ gbà sínú ilé. Bẹ́ẹ̀ ni, abàmì ẹ̀dá yìí obìnrin ni. Ibikíbi tó bá tẹsẹ̀ bọ̀, òkúta wọnú bẹ̀. Kódà kó jẹ́ ìjọ ńlá, kó jẹ́ ìjọ Ọlọ́run ọba tó tóbi gan, ìjọ wọn ó tù ú. Kí wọ́n fi ogbodun lé kan fi kó mílíọ̀nù jọ, tí ẹni tá à ń wí bá tẹsẹ̀ bọ̀ bẹ̀, bí wọ́n ṣe ṣe mílíọ̀nù wọn ní mọ̀ àfi tó bá tán. Bẹ́ẹ̀ ni ẹ̀dá tá a wá ń wí yìí náà, brother Abdulhakeem, ẹ ti bá arábìnrin ọ̀hún, ẹ ti bá lájọṣepọ̀.
Bọ̀dá mi.
Èwo wá ní bọ̀dá? Ó tẹ́ ká gbọ́n dára, èwo ní bọ̀dá ẹ̀ bọ̀dá ẹ̀ bọ̀dá òṣìwò ló ń pè? Ṣe ah, ṣe bá búrò mi ni ẹ? Ṣé mo fẹ́ fi ẹ́ ṣèyàwó ni? Ìjọ tó lẹ́wọ̀n ọba díẹ̀ ní life ti ẹ pẹ̀lú tèmi o. Kí ló dé gan-an?
Mo ń gbọ́ yín àfà.
Sista Khadijat.
Naam.
Àsìkò gbogbo abára wa ṣe fanfà kọ́ yìí.
Ẹ sà àfà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má tẹ̀ ẹ ká ṣàtúnṣe, mo ti máa túnṣe tó wà ń bẹ. Ẹ jẹ́ kí n lé ọmọ ẹ fúnra mi, kí n lé dànù. Ó wà ń tàn sínsìn, máa sáré lé dànù, máa lù ṣe léṣe. Bí a ti bá lè kóòrùn lé gbogbo nǹkan máa padà sáyé ẹ̀ sà.
Alakbar. Ẹ rí i, ṣe ẹ̀rọ ọmọbìnrin tẹ́ ń wò náà kì í ṣẹjọ́ ẹ̀. Òun gan fúnra ẹ̀ kò mọ̀. Àwọn ẹ̀dá kan tí wọ́n jẹ́ ẹni òkùnkùn ni wọ́n gbé inú òkùnkùn tí wọ́n tafà sínú mọ́lẹ̀. Wàláhí tàláhí súnmọ́ bíi láìlẹ̀ sí láwùwà. Ẹ wá rí i, n táwa ṣe rèé. Ẹ ṣé ẹni ọmọbìnrin náà wà ní ó tẹ̀lé yín wá?
Bẹ́ẹ̀ni sà, ó wà ń ta.
Ó tẹ̀lé yín wá. Ó dà bẹ́ẹ̀. Ẹ Afa Sulaiman.
Naam.
Ẹ jọ, arábìnrin tó jókòó síta, ẹni kó wọlé, ẹni kó wọlé.
Okay, sir.
Ẹni kó wọlé. Ṣé ẹ rí lílé kọ́ ni ẹ solution? Solution bẹ̀ ni wípé ká wá kí ni àtúnṣe tán. Ẹ lẹ́ o.
Jókòó síbẹ̀, jókòó. Sọ́n jáde, àmá sùn, má jókòó sẹ́gbẹ́ mi o, má jẹ́ kára ẹ̀ kàn mi o.
Ìwòye àárọ̀.
Ẹ wọ arábìnrin, ẹ kú jókòó. Ẹ kí ló kọ yín?
Àánú ni sà.
Àánú.
Ọmọ ìlú wo ni yín?
Mi mọ̀.
Ó mọ̀.
Bẹ́ẹ̀ ni sọ.
Àwọn òbí yín ńkọ́?
Wọ́n wà nílùú.
Wọ́n wà nílùú yín. Allah akbar, Allah akbar, Allah akbar. Tó ẹ rí, ẹ má ṣèmọ̀ rárá, ọpẹ́ ní kẹ́ ẹ máa dúfọ́ lọ́hùn. Nítorí wípé àìmọye èèyàn títí ẹ ti gba àyèpàṣẹ yìí tó ti bàjẹ́ pátápátá tí wọ́n rà túnṣe sí i. Ẹ dúpẹ́ fọlọ́run wípé Ọlọ́run bá fún ẹ̀yin ní àtúnṣe. N tá àkọ́kọ́ ṣe rèé, brother Abdul Hakeem àbí?
Sà, bẹ́ẹ̀ ni sà.
Àkọ́kọ́ ṣe àkànṣe àdúrà fẹ́yìn. A ṣe odidi Kùránì, a sọ̀kalẹ̀ fún yín. A wà lọ sínú súrátì Yàsín, mùbínú méjèèjì tó wà nínú ẹ̀, á pé bó ṣe yẹ ká pé bá a ṣe bá lọ́dọ̀ bàbá wa Sayyidina Sheikh Ibrahim Niass, bí bàbá wa Sayyidina Sheikh Abdulrazak Elekuro Ìbàdàn bá ṣe fi kọ́ wa, bàbá wa Sheikh Jamiu Búlàlà bí wọ́n ṣe sọ pé ká ṣe, á ṣe bẹ́ẹ̀ fún yín. A wà pẹ́ràn àgbò tí ẹ̀yìn ẹ gbagbá, alára máa jẹ, ẹlẹ́yìn ẹ̀ ó jẹ, ọkùnrin á jẹ, obìnrin á jẹ nínú ẹ̀, àwọn ọmọ kéwú wọn á jẹ. Tá bá ti ṣe sàárà yìí tán, ó dá mi lójú pé àdúrà yín ó gbà, nǹkan tí yín yóò máa lọ déédéé. Ẹ wá rí tarábìnrin yìí, ẹ má jẹ́ àlè. Tẹ́ ẹ bá lẹ́ lé lọ, yóò tún bọ́ sínú ìdílé míì, yóò tún bẹ̀rẹ̀ sí ní dà wọ́n rú ń bẹ̀. Iṣẹ́ tí Ọlọ́run ọba rán àwa sí, ẹ jẹ́ ká ṣe é. Ẹ yọ̀ǹda obìnrin fún mi fún odidi ọjọ́ 7.
Ẹ sà, ẹ jẹ́ kó jù bẹ́ẹ̀, bó ti ẹ kó máa gbé lọ́dọ̀ yín sà.
Ẹ dẹ̀ jẹ́ káfà sọ̀rọ̀, ẹ jẹ́ kán sọ̀rọ̀, ẹ̀yin náà lẹ dá gbogbo oríṣiríṣi lẹ̀, ẹ jẹ́ kán sọ̀rọ̀.
Allah Akbar. Ṣe rí láàrin ọjọ́ 7 tí mo sọ yìí, àwọn àfáà tí wọ́n jẹ́ àfáà ńláńlá, èmi ó pè wọ́n, á jọ ṣe àkànṣe àdúrà lórí ẹ̀. Á lé ẹni òkùnkùn kúrò ní ara ẹ̀, á sọ di ẹni tó yẹ kó jẹ́ gangan, torí òun kọ́ ló jókòó yìí. Tá bá ti wá sọ di ẹni tó yẹ kó jẹ́ gangan, ẹ̀ á wàá pè yín, á fẹ́ni tó yẹ kó jẹ́ hàn yín, ẹ wàá rí títóbi Ọlọ́run ọba látara ẹ̀. Ká wá sọ pé a lè lọ́hùn, á tún lọ ṣèjàmbá fẹ́lòmíì, kò jù bẹ́ẹ̀ lọ. Tó kí Ọlọ́run ọba kó gbàdúrà wa. Àbí ẹ fẹ́ máa, àbí kẹ́ ẹ fílẹ̀ fún mi.
Àfà ṣẹbẹ́ lọ́dọ̀ yín ló máa wà.
Ìyá tèmi, ìyá tèmi, ní tá bá tiẹ̀ ń sọ̀rọ̀ tiẹ̀ mọ̀ gbọ́ náà gbọ́ tá bá ń sọ.
Olórí ẹbí ẹbí mi. Ìyá tèmi, a ní kó máa bọ̀ sẹ́ ẹ̀. Kí ló ṣe é báyìí tó ń ṣe báyìí ọ̀rẹ́ mi náà? Ọmọ iṣẹ́ àti ibẹ̀ ṣe tó yẹn ló ṣe kó wọn wá.
Àbí?
Gbé báàgì lẹ́jàre. Kí ló ṣe é báyìí?
Àṣàbí ojú báyìí lọ ni. Mo mọ̀ kó ọmọ ìwà náà ni pé káwá bí ọ káwá bí ọ, o tún lágídí ọlọ́ọ̀lọ́ ń bọ̀ lọ́ lọ gan.
Ẹbí mi lè jẹ́ máa lọ. Mo ti gba kádàrá tèmi, mo ti gbà fọ́ lọ́wọ́.
Ọgbà tiẹ̀ fọlọ́ mo kì í ṣe pé torí ìjẹ́ náà mo fi kó ọmọ ìwà pé kí wọ́n máa bẹ̀ ọ́ tọ́ méjèèjì sì ń bí ọ tọ́ wá ń lagídí, èmi ò fẹ́ gbogbo báyìí.
Àǹtí mi, kí ló ṣe mọ́mì tó ké?
Irú stupid question wọn ló ń béèrè yẹn, àtẹ̀kọ́kọ́ là ń bẹ̀ wọn tó ń béèrè pé kí ló ṣe wọ́n tó ń ké.
Gẹ́gẹ́gẹ́gẹ́ lọ báyà ń jáde ó ní kí ló dé mọ́ wọn kí ó ṣe bí wọn bọ́.
Mọ́mì, ń gbọ́ kí ló ṣe ń ṣàjẹ́.
Níbo ló ń láti jọ yìí? Ta ló rán ẹ ṣẹ́? Àfà, ta ló rán wọn mi ṣẹ́?
Kò sẹ́ni tó ránṣẹ́, àwọn ayé ni wọ́n ránṣẹ́. Arábìnrin, sọ fún mi, kí ni àwọn ìdílé yìí ṣe fún ọ kó tó máa dà wọ́n lágbàlagbà? Kí ni wọ́n ṣe?
Wọ́n ṣẹ̀ mí.
Allahu Akbar. Ṣàlàyé tí wọ́n ṣe fún ọ gan. Ó mọ̀ wípé láháúlá wà lákùátá illa billahi al-aliyyil azim. Ó mọ̀ wípé inna ma hamruhu ìsarada sáyán ayyakulala kun fayakun.
Ayyakulala
Kò sí agbára kan tó kọjá agbára Ọlọ́run. Ó yá máa bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé gbogbo nǹkan tí wọ́n bá ṣe, ó yá máa fẹnu ara rẹ̀ sọ inshallah. Bismillah.
Ìyá yìí ló ṣẹ̀ mí.
Mo dúpẹ́, mo dúpẹ́ ọmọ òṣì. Kí ló tó fọṣọ àbúrò èyí tí mo ní òfò?
Nígbà tí mo dé láti kú, mo wá lọ sílẹ̀. Ìgbà tí mo wá dé láti ilẹ̀, mo wá ṣàṣà mẹ́ta.
Ìwé olórí burúkú wo ló ń kà? Ìwé wo ló ń kà? Ìwé tó lè fi ṣoríire, wọ́n mọ tó yẹ pé kò ṣoríire lára èyí. Mo ní kó fọṣọ ọmọ alálùbáríkà. Ọmọ tí ire wà lára ẹ̀, tí àlùbáríkà wà lára ẹ̀ ò fọ́. Ó lóun kàwé, kó má dàbí pé wọ́n rán ẹ lọ́lẹ́wé ni. Wọ́n lọ ṣí ọmọ yìí. Ẹ́ ó yá kó aṣọ yẹn kó lọ fọ́ fún mi. Ẹ kókó kí nílẹ̀ gbà lọ́wọ́ mi lọ́wọ́ kerosene wà fún mi. Wọ́n mo ṣe olórí burúkú yìí. Ẹ́ awí tó lóun kàwé, ìwé olórí burúkú wo ló ń kà?
Kálẹ̀.
Kí ló ṣe òun ni ọ̀rẹ́ mi kálẹ̀ jàre?
Ṣe bọ́ mo lórí burúkú mo dúpẹ́ yẹn ni ọmọ òṣì, ọmọ tí ò sí rẹ lára ẹ̀, tí ò sí àlùbáríkà lára. Ó ti tó jàre, ìwọ kọ́ ló bí ni. Ọ ó jẹ́ kí n ṣépè fún torí pé èpè tí ń tẹ̀lé káàkiri tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo ní kó fọṣọ ọmọ alálùbáríkà, ọmọ olórí ire yìí kò fọ́ fún mi. Ọmọ tó yẹ pé òṣì orí burúkú ló ń gbé kiri orí. Ó tó o lè change. Jẹ́ ká wọlé lọ jàre, mo bá ẹ lọ́rọ̀.
Ayé màmá fi kan kẹ́kọ̀ọ́ o, ta ló mọ ọmọ tá a sì ní.
Mo dúpẹ́, kí ló ṣe é tó fi máa ń wo okun mọ́ all the time?
Mo tó pé mo kí ló máa bá lùbáríkà ẹ pẹ́ fún mi pẹ̀lú àlùbáríkà.
Ọlọ́run á ṣe lọ́mọ alálùbáríkà pẹ̀lú ọkọ mi. Pẹ̀lú ṣùtì ọmọ alálùbáríkà ni wàá dẹ̀ ṣoríire. Mo dúpẹ́. Ṣó fẹ́ gbẹ̀san?
Ṣé mo bá ti gbìyànjú wọn nínú mi mọ́?
Wọn ò nínú ẹ̀ mọ́ o, wàá di alágbára. Wọn ò nínú ẹ̀ mọ́, wàá ṣoríire. Ṣó ti gbọ́? Là dáadáa. Bóyá jẹ́ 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 jẹ́. Ṣódùn. Ó ti di alágbára. Wọn ò ní máa nà ẹ́ mọ́. Wàá ṣoríire, wàá lálùbáríkà. Bóyá lójú ẹ̀ kónú gbogbo ẹnu ẹ. Bóyá má lọ.
Yèyé, bí kò bá sídìí, ẹ̀ṣẹ̀ òun déédéé ṣe. Èmi ló dé tẹ́ fi pé ìpàdé pàjáwìrì.
Ẹ má má bínú sí mi nítorí mo dúpẹ́ ọmọ ẹgbẹ́ tuntun tá a ṣẹ̀ṣẹ̀ gbà. Mo fẹ́ ká ràn án lọ́wọ́ pẹ̀lú ìṣòro ẹ̀, ká fọwọ́ tì í lẹ́yìn bí igba ẹgẹ́ ti fọwọ́ tògiri.
Ẹ yèyé, gbàmígbàmí lèèyàn ń gba èèyàn kan ń gba méṣẹ́ mérò. Kí ló fẹ́ ká ṣe fóun gan-an?
Ìyá ẹ̀mà ló ń yàn pọ̀n sí, ló ń yàn àyò nínú àwọn ọmọ tó bí. Mo fẹ́ ká ro ní agbára.
Àṣẹ ti gùn,
ó dàṣẹ. Ó di àṣẹ, ó dàṣẹ, àṣẹ gùn ún. Ẹ gbà mí.
Ẹ dúró, ẹ fa o, ẹ dúró. Ẹ bẹ́ẹ̀ tí a lọ sọ́dọ̀ babaláwo ń jò ní tó ní ká padà. Kí ni ń dà wá láàmú fún tí ó sọ̀rọ̀?
Kò ní lè dá yín lóhùn.
Ta ni ọ́? Ńbo ló ti wá? Àǹjọ̀nú ayé ni ọ́ ní tàbá àǹjọ̀nú ọ̀run. Mo ní bọ́lá gbà wọlé. Ẹ̀yin ni, ẹ̀yin ìyá mi, ẹ̀yin lòdì lórúkọ bẹ́bẹ́, ọbẹ̀ rìrì bẹ́ẹ̀ rìrì lóòkùn. Ẹ̀yin lóbìnrin kúkúrú tí ń lọ nígbà ọjà bá tútọ́. Ẹ̀yin abapá pẹlẹngẹ, ẹ̀yin abẹsẹ̀ pẹlẹngẹ. Ẹ wò, kì í ṣàfojúdi. Mo kúnlẹ̀ mo pàgbọ́n ọmọ o. Àfojúdi ò sí lọ́rọ̀ mi. Ẹ̀mí agbéraga kì í gùn o, kì í gùn lákè.
Ó tó ńlẹ́ o, awore tó wọ́n jẹ fẹ́ yẹ. Àbúrò mi ta gbé wa lánàá, èmi yìí ni mo wà nídìí ọ̀rọ̀ ẹ̀. O ò dẹ̀ gbọ́dọ̀ tú sílẹ̀, má dá sí o. Tó bá ti mọ̀ pé ò fẹ́ gbẹ́rù ẹ̀ lẹ́rù sórí, kó gbé tiẹ̀ sílẹ̀.
Ẹyin, kí lọmọdé yìí ṣe gan-an àtìyá òun?
Wọ́n fi ìkan kẹ́kàn. Látìgbà tí ìyá mi ti bí ọmọ yẹn sáyé ló ti ń ṣe mí báṣubàṣu, ló ti ń fi ọmọ yẹn kẹ́ mi, nítorí pé ó rò pé mi ò lè ní láárí ni. Nítorí ẹ̀ gan-an ni mo ṣe gbé àìsàn yẹn sí lára. Àìsàn yẹn dẹ̀ ló máa ṣe títí tó máa fi kú.
Tó bá jẹ́ wípé bẹ́ẹ̀ ti fẹ́ nu, mo ti ṣetán àti gbọ́ kìlọ̀, àmọ́ ju gbogbo ẹ̀ lọ, ẹ wò, òṣùbà yín rè. Ẹ dákun, ẹ jèbúrẹ́.
Tí bá máa gbẹ̀bẹ̀ yìí, òun náà máa ní láti sun ẹ̀jẹ̀.
Wọ́n san, wọ́n san, ń wí fún wọn, wọ́n sì san. Ẹ ṣeun, mo dúpẹ́, ẹ ṣeun, mo dúpẹ́, ẹ ṣeun.
Gbogbo dúkìá tó ń kójọ, gbogbo ohun tó fi ọjọ́ àárọ̀ ẹ̀ ṣe, tó rò pé bóyá ọmọ yẹn ló ń pèsè ẹ̀ fóun, ó gbọ́dọ̀ parun mọ́ lójú ni.
Ẹ̀yin, n ti gbọ́, ń jíṣẹ́ bẹ́ẹ̀ ti rán mi. Ayé o, ayé o, ayé o, ayé anamọ́nàyé, anàgbàlagbà párápì. Ayé o, ayé anamọ́nàyé, anàgbàlagbà párápì, ayé ẹni àkàǹkà tán àrà nífẹ̀ẹ́.
Ẹni tó lóun máa yé ìjọ mọ orúṣẹ́ táyé ń ṣe, ẹni tó sì mọ orúṣẹ́ táyé ń ṣe, ibo wọn ti ń ṣiṣẹ́ ọ̀hún. Ah! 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 Ẹ ṣeun mo dúpẹ́, ẹ ṣeun mo dúpẹ́ ẹ̀yin ìyá mi. N ó jíṣẹ́ yín, kódà n ó jẹ́ ju bẹ́ẹ̀ ti rán mi lọ. Ẹ ṣeun mo dúpẹ́ o.
Ayé ti parẹ́. Ẹ jẹ́ ọjọ́ nítorí Ọlọ́run dúpẹ́. Kí lèmi àti àwọn ìdílé mi ṣe fún ẹ?
Gúlégúlé tí yín náà pọ̀ lórí ọ̀rọ̀ yìí, mo kàn yọ ọmọ yín lò.
Àdùkẹ́, Àdùkẹ́, Àdùkẹ́ Ìyádélé, wọ́n ló má ṣèmí, ó ṣèmí. Ìgbín tó ṣèmí lọ́jọ́ kìíní àná kò máa ní èwo lórí. Wọ́n ló má ṣèmí, ó ṣèmí. Èèrà tó ṣèmí lọ́jọ́ kìíní àná kò máa lẹ́jẹ̀ lọ́rùn. Ẹ̀ ó ti wá ṣèmí báyìí. Mo wá fẹ́ gbéṣẹ́ ńlá lé ẹ lọ́wọ́. Ṣó ní pé ò níṣẹ́ ni? Ẹjọ́ ẹlẹ́jọ́ ló fẹ́ máa dá sí. Ọ̀rọ̀ tí kò kùn ẹ́ ló fẹ́ máa dá sí. Nígbà tí bá gbéṣẹ́ ńlá lé ẹ lọ́wọ́ tán, ò ní ráyè ti tèmi mọ́. Ọmọ ẹni mo wá fẹ́ yálò, ọmọ ẹ Deborah. Deborah! Káàbọ̀, káàbọ̀. Ẹ mo wá fẹ́ rán ẹ níṣẹ́, ṣùgbọ́n kí n tó rán ẹ níṣẹ́, mo láti pè kejì ẹ. Tèmilolúwa! O ṣé àbúrò mi, mo fẹ́ gbé ojú ẹ sójú Deborah báyìí. Ẹ Deborah, mo wá fẹ́ gbé ìwà tiẹ̀ wọnú àbúrò mi Tèmilolúwa. Mo wá fẹ́ rán ẹ níṣẹ́ báyìí. Mo fẹ́ kó máa rìn káàkiri, kó máa rìn wérewère jákàjàká, kó má mọ̀ bí tó ń lọ, kó máa rìn sọ́tún rìn sósì. Mi ò gbọ́dọ̀ fojú pàdé ẹ mọ́ o, mi ò gbọ́dọ̀ fojú mi kù ẹ mọ́. Bẹ́ẹ̀ ni, ká má ṣe rí ẹ mọ́, kó rìn gbére gbére.
Ẹlẹ́dàá mi, mo dúpẹ́. O ṣé, mo dúpẹ́ o. O ṣé tó bá mi dá padà. O ṣé.
Ẹ wò, ọmọ tá a bá bí tó jẹ́ sí pé agbára wa adìẹ lásán ló pa fáwọn èèyàn, kì í ṣe pé orí ọmọ náà burú. Èyí tá a bá sì bí tá a bá pa màálù, kì í ṣe pé orí ẹ̀ tó ló dáa ju tọmọ kejì lọ.
Ẹ jèrè.
Gbogbo àsìkò tó bá dé, ẹ jẹ́ ká máa gbà wípé àsìkò Ọlọ́run ni. Ẹ wò ó.
Ẹ bá jẹ
Ẹ dìímú, ẹ dìímú, ẹ dìímú. Ìtọ́jú gidi ó wà láti ṣe fún a láti ṣe ìtọ́jú gidi fún ẹ má jẹ́ òkú.
Àwọn tí wọ́n ti dìímú, ìyá rẹ ti dìímú, ìyá rẹ ti dìímú.
Ẹ máa tó ṣe.
Ìwọ náà wọlé gbẹ lọ́hùn.
Ayé màmá fi kan kẹ́kọ̀ọ́ o, ta ló mọ ọmọ tá sí ni kó má jẹ́ fún àwa náà ni ó lámà tí iná bọ̀lẹ̀. Òrírí ayé là ń wo àwòye ayé, kóhun tó dá má ṣe bà jẹ́rẹ́ ni ó, ìkànnì ká máa máa jẹ́. Bẹ́ẹ̀ fojoojúmọ́ ṣe wàásù fẹ́ ní ṣẹ́bi. Bẹ́ẹ̀ bá fojoojúmọ́ kúnlẹ̀ máa bẹ̀bẹ̀ fẹ́ ní ṣe ìka ọ́ láyé, kò pé kíkà máa máa ṣèkà ọ́. Àwa ní ká wò òye ayé, torí ayé ń kanra, wọ́n ń bínú gan. Ẹ wo ìgbẹ̀yìn, ẹ wo bí ó já sí o, ẹ̀wẹ̀ ní tàfà sí mọ́lẹ̀ o. Ọmọ bíbí inú mi kó má ṣe mí, ọmọ bíbí inú wa kó má ṣe wá, èyí máa ga ohun, ẹ wò ìgbẹ̀yìn o. Ayé màmá fi kan kẹ́kọ̀ọ́ o, fi kan kẹ́kọ̀ọ́. Ta ló mọ̀ ọmọ tá sí ni? Ta ló mọ̀ ọmọ tá sí ni? Ó máa yẹ fún àwa náà ni ó. Bẹ́ẹ̀ ni ẹ ẹ tí iná bọ̀lẹ̀. Òrírí ayé là ń wo àwòye ayé, kóhun tó dá má ṣe bà jẹ́ ni ó, ìkà ní ká máa máa jẹ́, ìkà ní ká máa máa jẹ́. Àfọwọ́fà ẹni nísàyélógún, nísàyélógún. Àfọwọ́fà ẹ̀dá ní máyédè nira nira. Kẹ́ni tó ní má padà wá dẹ́ni òní o, nǹkan burúkú ni. Àjálù ńlá lọ́tún lọ sí ẹ̀wọ̀ bí ọjà sí. Ẹ̀wẹ̀ ní mbẹ́ nídìí ọ̀rọ̀ yọ. Ilẹ̀ tí mo àṣebí kò wá tán. Ayé màmá fi kan kẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́. Ta ló mọ̀ ọmọ tá sí ni? Ta ló mọ̀ ọmọ tá sí ni? Ó máa Fún àwa náà ni ó. Tó jẹ́ fún àwa náà ni. Lámà tí iná bọ̀lẹ̀. Orí ayé àwò àwòye ayé. Bẹ́ẹ̀ni, tó dá má ṣe gbà jẹ́rẹ́ ni ó. Ìkà nìkan máa máa jẹ́. Ìkà nìkan máa jẹ́. Ìkà nìkan máa jẹ́. Ìkà nìkan máa jẹ́. Ìkà nìkan máa máa jẹ́. Ìkà nìkan.